Ọ̀nà ló má jìn láyé o, ẹrú ni bàbá, ó lè pẹ́ ó lè yè. Mo lákòlòlò yí ó pé bàbá rẹ̀.
Ọ̀nà ló má jìn láyé o, ẹrú ni bàbá, ó lè pẹ́ ó lè jìn. Mo lákòlòlò yìí ó pé bàbá rẹ̀.
Ẹni tẹ́gùn bá ń lé kó máa rọ́jú, òwe Yorùbá nìyẹn. Ìdí ni wípé bó ṣe ń rẹ̀ra ayé ló ń rẹ̀ra ọ̀run. Gbogbo ẹ̀yin tí ẹni ṣòro, ẹ fọkàn balẹ̀ o, ogun aṣẹ́ dandan. Ẹ̀yin olùgbọ́ mi o, mo fẹ́ kí ẹ mọ̀. Gíga ìbànújẹ́ la fi gbẹ́kànga ayọ̀. Ojú ẹni máa là á rí ìyọnu. Ènìyàn tó bá máa dùn nínú ayé, ó lódì dandan kẹsẹ̀ rẹ̀ kó tínrín. Gbogbo ẹ̀yin tí pọ́njú ayé bá ń fira, kò ní já síkú. Lórúkọ Jésù ogun àṣẹ dandan. Ọ̀rọ̀ màrẹ́ o, gbogbo olùgbọ́ mi. Oníkálukú olólébùté ayọ̀ rẹ̀. Ṣùgbọ́n kéèyàn tó débẹ̀ ojú á ti rí. Torí kẹ̀kẹ́ ìrírí la ó gùn débẹ̀. Ọ̀nà sébùté ayọ̀ kò má gùn rárá. Kòtò pẹ̀lú gegele o, ara mi mà ní. Pẹ̀lú àdúrà àtìrọ́jú lènìyàn fi rìn. Lènìyàn bá rìn ó láì bójú ẹ̀yìn. Dandan ni aṣẹ́gun. Àkànní ọpí jọ̀wọ́ má rora rẹ pin. Torí mo gbàgbọ́ wípé a sì máa bá ọ yọ̀. Wá finú ṣoyún wá tún fẹ́yìn gbọ́mọ kan. Nínú ọdún yìí mo sọ ọ́ pẹ̀lú àṣẹ. Ẹ̀gàn rẹ yìí ó dògo lórúkọ Jésù, àmì àṣẹ. Ó ti dàgbà ṣùgbọ́n kò sí kan àgbà lọ́wọ́. Kò ṣiṣẹ́ ṣiṣẹ́ ó dàbí aláìṣe. Ọ̀nà rẹ̀ rújú o, gbogbo nǹkan á mọ́ ọ. Congratulations, ìròyìn ayọ̀ màrè. Lórúkọ Jésù ni mo sọ pẹ̀lú àṣẹ. Wá gba lẹ́tà ayọ̀ dandan ní lọ́dún yìí.
Mo kí gbogbo wa bí a ti ń darapọ̀. Lórúkọ Jésù, ẹ̀mí mọ́ Ọlọ́run ò ní dágbére fún wa. Ọlọ́run yóò máa gbé wa ró, yóò máa gbé wa lékè ìṣòro gbogbo. Yóò fi ẹsẹ̀ èmi àti yín múlẹ̀ lójú ọ̀nà òtítọ́ yìí. A ò sì ní ṣubú láéláé. A ó jogún ìyà àìnípẹ̀kun, a ó sì jogún adé wúrà tí kì í díbàjẹ́. Bá a ti ń wọlé, ẹ jẹ́ ká máa share live yìí, ẹ dẹ̀ jẹ́ ká máa like ẹ̀, torí pé irú àwọn nǹkan báyìí wọ́n máa ń fẹ́ flag ẹ̀ ká má lè rí ṣe. Wọ́n máa ń fẹ́ flag ẹ̀ ká má lè rí ṣe. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa like, ẹ dẹ̀ jẹ́ ká máa share fún àwọn ará wa. Lórúkọ Jésù, èmi àti yín a ò ní pàdánù èrè wa ní ìjọba Ọlọ́run. Àmín.
Ẹni tọ́lọ́run kò yàn fún ọ. Ìfẹ́ tó bá ẹni ó kúkú yé Ọlọ́run. Bọ̀dá tó já ọkùnlẹ̀ yẹ Ọlọ́run mọ̀ sí. Bọ̀rọ̀ rẹ bá rí báyìí, òta ló kú lè sọ. Bóyá nísinsìnyí o bá ti padà sóko. Tàbí kí wọ́n gangan kó ti tẹ́rí gbaṣọ. Tàbí nísinsìnyí ìgbéyàwó ti túká. Ṣùgbọ́n bó ti wù kó rí o, fọkàn balẹ̀. Lórúkọ Jésù Kristi, ìdè rẹ ti já. Nínú ọdún yìí ó wá ṣe márèèjì rẹ.
Mo kí gbogbo àwọn èèyàn wa bí wọ́n ti ń darapọ̀ mọ́ wa ní àṣálẹ́ yìí. Mo kí arákùnrin wa Ọlágòkè Olúwaṣeun, ẹ̀ka lẹ́sà. Mo kí mọ́mì Holy Mary olórí asọ̀rọ̀ṣẹ́.
Mo kí Mrs. Lovett Olúwaṣeun. Mo kí Mr. Joshua Jacob. Mo kí bàbá wa Túndé Kílà ń kó. Mo kí Mọ́mọ́ Kelly Lawrence ẹ̀ka lẹ́sà. Mo kí Mr. Emmanuel Ọmọborí Owó. Mo kí Mr. Délé Ọlọ́rundáre. Mo kí Mr. Àṣekájù Àbọ́hì. Mo kí Mr. Bídòyè Adéwálé. Mo kí Mr. Ọládùtí Fẹ́mi ẹ̀ka alẹ́. Mo kí Mr. Olúwatósìn Adékúnlé. Mo kí mọ́mì wa Ẹniọlá Ayéláràn. Mo kí Mr. Ọláoyè Chief Michael ẹ̀ka àbọ̀sà. Mr. Sọ̀yà Ògúnlékè, you are welcome, sir. Mr. Gbẹ̀ngà Ọládipúpọ̀, you are welcome, sir. Mo kí Mr. Olúmúyìwá Kọ́láwọlé. Mo kí Mr. Olúwarántí Kútàn. Mo kí Mr. Níyì Fẹ́mi. Mo kí Mr. Julius Ọlátúndé. Mo kí Mr. Ọlárẹ̀wájú Mike Top Michael. Gbogbo wa pátápátá ni mò ń kí bá a ṣe ń wọlé. Mo kí Mr. Toton Deji Sam. Mo kí The Good News Advocate. Mo kí Mr. Olúwaṣeun Adéfìwítán. Mo kí Mr. Julius Ọlátúndé. Gbogbo wa bá a ti ń wọlé ni mò ń kí wa. Mr. Adédoyin Ọlásùnkànmí, Adédoyin Abraham Adékọ̀yà, mo kí yín. Mo kí Mr. Ọlámídé Ọlásùnkànmí. Mo kí Mr. Diméjì Sódàmọ́lá, Mr. Fólì Mayin, Mr. Glorious Son, Mr. Fólì Mayin, mo kí yín. Gbogbo wa pátápátá bí a ti ń darapọ̀ ni mò ń kí wa, mò ń kí wa. Lórúkọ Jésù, ojú ò ní tì wá, bẹ́ẹ̀ ni agbára Ọlọ́run kò ní dágbére fún wa. Bá a ṣe ń wọlé, ẹ jẹ́ ká máa share live yẹn. Ó ṣe pàtàkì, ó sì ṣe kókó. Ó ṣe pàtàkì, ó ṣe kókó, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká share, ẹ jẹ́ ká gbé fún àwọn ará wa. Ẹ má bínú o. Dóyè má débi gíga.
Máa gúnlẹ̀ ṣe bùdé ayọ̀. Lọ́dún yìí lóyìn bàbá lógo. Jésù yà gbé mi sókè. Káyé lè rẹwà rẹ̀ nínú ayé mi.
Síbi gíga, ọdún yìí mo débi gíga, Jésù jọra sí mi, èmi lè débi gíga. Èmi lọ síbi gíga, lọ́dún yìí mo débi gíga.
Mú mi kúrò nílẹ̀ Olúwa.
Jésù
Ilẹ̀ yìí sún mi, ràn mí lọ síbi gíga.
Èmi lè débi gíga. Èmi lọ síbi
Má débi gíga lórúkọ Olúwa.
Lọ́dún yìí mo débi gíga.
Gíga.
Jésù
Mo kí gbogbo wa pé a kú àṣálẹ́ òní. Lórúkọ Jésù, ẹ̀mí mọ́ Ọlọ́run ò ní fi wá sílẹ̀, agbára Ọlọ́run ò ní dágbére fún wa. Mi ò ní gbà wá lákòókò púpọ̀ rárá, torí pé eléyìí yóò kàn jẹ́ last one fún gbogbo àwọn mùsùlùmí tí wọ́n rò pé bóyá àwọn ní ohun kan lọ́kàn láti ṣe, àbí tí wọ́n rò pé àwọn ní ọwọ́ agbára kan tí àwọn lè lò gẹ́gẹ́ bí wọ́n ti ń lò ó lórí àwọn kan tẹ́lẹ̀ rí. Lákọ̀ọ́kọ́ ná, a fi ògo àti ọlá àti agbára fún Ọlọ́run wa, ẹni tí ó mọ ohun gbogbo, tí ń sọ ohun gbogbo, tó sì lè ṣe ohun gbogbo, ẹni tó ní ìmọ̀ kọjá bí àwa ti lérò, Ẹni tó jẹ́ pé ìwé Bíbélì yìí gan kò lè gba revelation Ọlọ́run tán, ká tó ń bèlè tà sí pé ìwé tí ẹnìkan lọ kọ́pì yóò máa gbà á. Ẹni tó jẹ́ pé ojoojúmọ́ ni ó ń ṣí wa payá, tó ń fi ìmọ́lẹ̀ ìyìn rere hàn wá, tó sì ń sọ bí òun ṣe jẹ́ gangan tó fi hàn nínú wa. Títóbi ògo ọlá àti agbára ní forúkọ Ọlọ́run títí ayé àìnípẹ̀kun. Àmín. Mo kí wa lọ́kùnrin, mo kí wa lóbìnrin, mo kí wa káàbọ̀ ní àṣálẹ́ yìí. Bàbá tí mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wọn ní àṣálẹ́ yìí, àwọn náà ni bàbá Aburemo Mikael, tí wọ́n tún jẹ́ ẹni tó máa ń píríǹtì Quran. Wọ́n jẹ́ ẹni tó máa ń píríǹtì Quran. Ẹ̀yin tẹ́ bá sábà ní Quran, tí ẹ bá rí Quran Aburemo Mikael ẹ̀kọ́ yẹn ní Ìbàdàn, bàbá tó ń píríǹtì Quran yẹn ní, tí àwọn kan lọ challenge pé n tó ń print pé irọ́ ló pa síbẹ̀, pé kì í ṣe tí Quran sọ l'Arabic ló ń tú. So bàbá yẹn ni ẹ̀ ń wo picture wọn lókè yìí. Ní ìgbà tí mo béèrè question kan lọ́wọ́ àwọn mùsùlùmí pé nínú Jésù àti ànábì, talent tó tóbi jù, talent tó kéré jù, talent tó yẹ ká tẹ̀lé nínú òkú àtàlàyé, talent tó yẹ ká gbà fún, tí mo béèrè ìbéèrè yẹn, mo wá lọ sí Quran chapter 3 verse 49. Mo ní Jésù lè fẹ́yàn lẹ́mìí, ó sì lè ṣe onírúurú iṣẹ́ ìyanu. Àìmọye àwọn mùsùlùmí tó pè mí táìmù yẹn tó wá lead mi pé mo gbé fún mi sí auto record. Èmi lè pè lóru èpè. Àwọn kan ṣèkan tó sẹ̀ sí Gmail tí mo post. Bàbá yìí wá pè mí, mo dẹ̀ máa play voice bàbá yẹn ń sìn, gbogbo àmà àjọ gbọ́n tí bàbá yẹn sọ. Bó ṣe kọ́ sọ fún mi pé tó bá di ọ̀rọ̀ court, èmi ò ní sọ pé mo busy. Tí mo wá ń dá lóhùn pé tẹ́ ẹ bá jẹ́ pé yẹn lẹ fẹ́ bá mi ṣe, èmi náà ó fi ẹjọ́ yín sùn àwọn ọlọ́pàá, yín sì fi sùn lọ́ọ̀yà tèmi náà. Bàbá yìí pè mí ní ìrọ̀lẹ́ ọjọ́ náà, mi ò lè rántí déètì yẹn, bọ́ oṣù bíi mélòó sẹ́yìn ni, bọ̀ rẹ́kọ̀dù wa ẹ gbọ́, ó máa dà pé bóyá irọ́ wà ń bẹ̀. Aago 4 ni mo máa ń ṣe prógrámù tẹ́lẹ̀, tí mo dẹ̀ mọ̀ pé àwọn tó ń gbọ́ prógrámù láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wọ́n lè testify sí. Aago 4 ni mo máa ń ṣe prógrámù. Àti ilé ọ̀dọ̀ mi síbi tí mo máa ń lò tẹ́lẹ̀ almost 30 minutes ni, kí n tó rìn jáde, kí n tó gbọ́kadà, kí n tó débẹ̀. Tí n bá débẹ̀ tán, kí n tó arrange gbogbo ohun tí mo fẹ́ lò. Bàbá wa pè mí, mo dẹ̀ wà lójú ọ̀nà láti fẹ́ lọ gbé ọ̀kadà. Nígbà tí bàbá wa pè mí, wọ́n ní evangelist náà ni mo ní bẹ́ẹ̀ ni. Mo wá ń sọ fún bàbá ìgbà tó wá ń béèrè béèrè pé n tí mo kàánù Kùránì pé sórí bẹ́ẹ̀, mo lè wo, mo níṣẹ́ ti ṣe àwọn Kùránì yẹn. Ẹ jẹ́ ká máa láìka dẹ̀ máa ṣe, mo fi ọ̀nà Ọlọ́run bẹ̀ wá, ẹ má jẹ́ kán flag program yìí kó lè go viral. Ẹ máa wo bàbá tó wà ń sàlẹ̀ yẹn náà, olùfẹ́ òtítọ́ tí wọ́n fi áńkọ̀bù sí lọ́wọ́, bàbá tó gbé wọn lọ kóòtù rèé, torí pé wọ́n tú àṣírí Kùránì àti Bíbélì. Wọ́n tú àṣírí Kùránì, wọ́n dẹ̀ fi Bíbélì ń dáhùn ẹ̀. Àìmọye àwọn èèyàn tó ń sọ fún mi pé kán sùn wọn, kán sùn wọn, mo ò fẹ́ wàhálà, mo like peace gan bí mo ṣe wà, mi ì fẹ́ wàhálà. Ẹ kàn fi wọ́n lẹ̀, ẹ já fún wọn wọ́n ni. So in tí wọ́n ṣe fún bàbá yẹn, fún bàbá olùfẹ́ òtítọ́ àti tọ́ ní àwọn fẹ́ àwọn ṣe fún Tani Olohun, tó ní tí wọ́n post sí mi ní pé bí Tani Olohun ṣe bẹ̀rẹ̀ rèé, 1:17 a.m. lóru ni bàbá yìí send message sí mi, òun ló padà jẹ́ kí n jáde. Mo dẹ̀ sọ nínú ìjẹta tí mo ń ṣe program lórí àwọn èèyàn mẹ́ta kan, mo ní àbúrò ẹ mọ́ pẹ̀lú wọn, bọ́ ọkàn mi fò ó, bọ́ Ọlọ́run tó fẹ́ jẹ́ kí n padà sọ̀rọ̀ lórí wọn ló jẹ́ kán wá síta. Ìgbà tó wá pè mí ní mo rí pòkè ọ̀rọ̀ tó fẹ́ béèrè yìí yóò jẹ́ ọ̀rọ̀ tó máa gùn. Mo wá sọ pé bàbá mo busy, pé tí mo bá ṣe tán o ń pè yín. Bàbá ní tó bá di ọ̀rọ̀ court, èmi ò ní sọ pé mo busy. Ọ̀tọ̀ ní pé ẹ pè mí mo busy, ẹ̀mí ìgbé rárá. Ọ̀tọ̀ ní kẹ́ ẹ pè mí kí n sọ fún yín pé mo busy. Àwọn kan ń bẹ tó jẹ́ pé wọ́n ò ní gbé rárá tẹ́ ẹ bá tiẹ̀ pè wọ́n. Béèyàn bá pè mí bí mi bá gbé, mo máa ń pè padà o.
Àfihàn tó bá pò ti bọ́ sọ́wọ́ alẹ́ ńgbà míì, máa pé mi ìmẹ́ni tí mo fẹ́ ẹni yìí bóyá ó lè ti sùn, bá kàn fílẹ̀. Bàbá ń ṣàtẹnu wọn pé tó bá di ọ̀rọ̀ court, Ezekiel òpùrọ́, Ezekiel òpùrọ́, Noah òpùrọ́, wọ́n sàn pa gbogbo, wọ́n sọ gbogbo rẹ̀ lọ́jọ́ yẹn. But torí orí ọ̀kadà tí mo wà, mo ní láti increase the volume mi, mo ní láti increase the volume mi, ohùn mi lọ sókè, kódà gan ohùn mi lọ òkè gan torí orí ọ̀kadà rẹ̀. Ń tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ lọ sórí péjì yẹn lọ ṣe. Ìgbà tí mo wá ṣe tán tí mo dé ọ́fíìsì, mo padà pè wọ́n, mo fohùn tútù bá wọn sọ̀rọ̀. But máa play kinní yẹn, tí mo bá ti wá play ẹ̀, máa play gbogbo ẹ̀ láti A to Z. Tí mo bá ti play ẹ̀ tán, màá wá lọ sínú àyà alukuran tí wọ́n sọ fún mi pé irọ́ ni mo pa yẹn, màá kà fún gbogbo ọmọ Nàìjíríà kan gbọ́. Màá wá ka tẹ̀sítírì ní tí àyà Quran yẹn sọ, á wàá jọ wò ó bóyá Jésù lè fẹ́yàn lẹ́mìí àbí kò lè fẹ́yàn lẹ́mìí. Àmọ́ mo kọ́ fẹ́ play ibẹ̀ yẹn kí àwọn èèyàn kọ́kọ́kọ́ gbọ́ná. Ẹ jẹ́ kí n play voice yẹn, ẹ má bínú o. Ok, ẹ má bínú, ẹ jẹ́ n yọ kúrò ní, fẹ́ yọ kúrò ní do not disturb tó wà.
Àlàáfíà.
Tí mo gbà kọjá kẹ́ lè mọ irú ariwo tí ó wà nírú ibẹ̀, ẹ jẹ́ n play ẹ̀.
Àlàáfíà o.
Ọ̀rọ̀ ẹ káàsán.
Yes sir, ẹ káàsán sir.
Ẹ ṣé Evangelist Noah Ezekiel Oríyọmí nìyẹn?
Bẹ́ẹ̀ni sir.
Ẹ mọ̀ kí ni òrùjú yín?
Àlàáfíà o. Àlàáfíà o.
Ọ̀rọ̀ ẹ káàsán.
Yes sir, ẹ káàsán sir.
Ẹ ṣé Evangelist Noah Ezekiel Oríyọmí nìyẹn?
Bẹ́ẹ̀ni sir.
Ẹ káàsán.
Ẹ káàsán sir.
Ẹ Mùsùlùmí lè ní.
Ok sir.
Mo wá rí àwọn fídíò yín kan tẹ́ ẹ ṣe lórí péjì yín.
Ok sir.
Eléyìí tó wá, eléyìí tí mo wò dáadáa ń bẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Ó ní eléyìí tí ẹ pè ní Jésù àti Muhammad, ta ni ó tóbi jù?
Bẹ́ẹ̀ni sir.
Evangelist Noah, ẹ̀yin lẹ ṣe.
Ṣé lónìí lẹ́ ń bá sọ̀rọ̀ sir? Mo lérò pé ẹ ti gbọ́ ohùn mi tẹ̀lé mi lẹ́ ń bá sọ̀rọ̀.
Ẹ mò ń kọ̀ fún mi pé sẹ́yìn náà lẹ ṣe.
Fídíò mi, ojú mi lẹ rí.
Ẹ̀yìn ìgbà tán ti béèrè orúkọ mi tí mo ti sọ orúkọ mi fún wọn tọ́lé mi ni mo ní bẹ́ẹ̀ ni, so wọ́n ṣẹ̀ tún repeat ara wọn again. Ẹ jájọ́ máa farabalẹ̀ gbọ́.
Mi lẹ rí ń bẹ̀ sir.
Ẹ mọ̀ kí mi ò rújú yín báyìí.
Bọ̀ bí
Mi ò rújú yín báyìí.
Ẹ lọ sí Ẹ lọ sí point yẹn, má bínú because mo wà busy gan sir.
Mo fẹ́ kọ̀ fún mi.
Mo kàn manage àti pí ikọ̀ yìí.
Ok. Ẹ tí mo fẹ́ jẹ́ kí n béèrè pé sẹ́yìn lẹ ṣe ni pé mo fẹ́ béèrè béèrè lórí ẹ̀ ní o.
Ẹ béèrè béèrè yín sir.
Kí n béèrè béèrè míì.
Ẹ béèrè béèrè yín, ẹ béèrè mi ò ní táìmù, ẹ má bínú, ẹ kàn ẹ.
Ok, ẹ ṣeun. Ẹ nínú àwọn béèrè tí mo fẹ́ béèrè ni pé ṣé àwọn fásitì Quran tẹ àjọ yẹn
Bẹ́ẹ̀ni.
àti tẹ ẹ ṣe gbé kalẹ̀ yẹn àti kọ́mẹ̀tì tẹ mú wá lórí ẹ̀, ṣé ó dá yín lójú wípé ó wà níbàámu sí ohun tí Quran yẹn sọ?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ẹ má bínú sà, ìgbà tẹ́ ẹ ṣí àwọn Quran yẹn, ṣé ẹ bá kan tí mo sọ mẹ́ta?
Nǹkan ẹ̀ kóòtì níbẹ̀ ó yàtọ̀ sí nǹkan tó wà ní Quran, ló jẹ́ kí n máa bí léèrè pé ṣé ẹ dẹ̀ ṣúọ̀ wípé nǹkan ẹ̀ kóòtì yẹn gẹ́lẹ́ bẹ́ẹ̀ ṣe pìrìsẹ́ǹtì ẹ̀.
Àyè yẹn àyà Ẹ lọ gbé Quran yín kẹta, ẹ tún lọ tún kà again.
Ẹ farabalẹ̀.
Ẹ má jẹ́ kí Muhammed fi gbogbo ọkàn sí yín lọ́kàn nígbà tẹ́ bá fẹ́ kà. Ẹ lọ gbé Quran yín, ẹ farabalẹ̀ lọ máa gbọ́n àwọn pọ́ìntì yín.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, evangelist, ẹ ní sùúrù.
Ẹ ní sùúrù.
Sọ fún mi pé mo busy.
Ẹni sùúrù.
Bẹ́ẹ̀ tí mo lè Daddy.
Evangelist. Ẹni sùúrù. Ìbéèrè tí mo bí ń béèrè ní ká ẹ dáhùn. Ṣé ń tẹ́ ẹ
Ẹlẹ́kìnní nìyẹn. Ẹ rí i pé kó tó di pé ó débi question, ká tó débi question, mo ti ń dá wọn lóhùn pé ẹ sà, mo busy o, mo busy o, mo busy o. So ẹ jẹ́ kí n play ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ n play ẹlẹ́ẹ̀kejì.
Ezekiel òpùrọ́.
Ẹ ra máa wariwo ẹ kó mo sọ pé mo fẹ́ lọ gun ọ̀kadà, mò ń lọ síbi tí ń ṣiṣẹ́ program ni. Ẹ̀yin náà ẹ máa gbọ́ ariwo tó wà ń bẹ̀ yẹn tí mo fi ń sọ fún wọn pé mo busy, lórí ọ̀kadà ni mo wà o. Mo wá gbé kinní yẹn, mo kàn gbé dání ni, mo kàn ń gbọ́.
Òpùrọ́, o ò lè defend ohun tó o sọ fáyé. Mò ń pè ẹ́, ò ń sọ pé mo busy, pé ọmọ tó o máa busy nígbà tó ń parọ́ against Islam, tó ń parọ́ against Quran. Tẹ́tí ẹ̀ kó máa gbọ́ mi, máa record ẹ̀ sílẹ̀. Tó ọ̀bá wá jẹ́ alábòsí láyé àti lọ́run, sí ẹ̀ gbé sórí péèjì ẹ. Gbogbo tí mo sọ yìí, gbé sórí péèjì ẹ. Òpùrọ́ ni ẹ́, òpùrọ́ ò ní ẹ́. Ọmọ Kùránì ké, ọmọ Kùránì kà. Ó wá ń kó ti Kùránì against Kùránì. Òun parọ́ máàlù Kùránì. Ó wá pè ẹ́ pé kó o jẹ́ kí n bí ọ́ lè làwọn béèrè. Ọwọ́ á sọ pé o busy. Irú business wo nu? Ìwọ́n tó.
Praise the Lord. Èèyàn pè mí, kódà kó tó máa sọ̀rọ̀ rẹ jù ni mo ti sọ pé ah, mo busy o, mo busy o, mo busy o. Hallelujah. Ni mo ti ń sọ̀rọ̀ yẹn pé mo busy lórí pé mi ì tí ì dáhùn mi ṣe tó èèyàn bá pè tí bá ní mi ìfẹ́ bá yín sọ̀rọ̀, mi ìfẹ́ bá yín sọ̀rọ̀ nìyẹn. Tí bá sì sọ pé mo busy, mo busy ni, èèyàn ò ní sùúrù. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Tí bá sọ pé mo busy, mo busy náà nìyẹn. So torí pé mo wá ní mo busy nsìn, kì í ṣe pé mo ní mi ìbá yín sọ̀rọ̀, ìyẹn ló di pé òpùrọ́, òpùrọ́. Ẹ jẹ́ ká gbọ́, mo máa play gbogbo ẹ̀ lálẹ́ yìí. Mo máa ṣé mo pé òun ló kọ́ sọ̀rọ̀ pé tó bá di ọ̀rọ̀ court, mi ní sọ pé mo busy. Ẹ padà gbọ́ bí tí ó ti máa padà sọ pé èmi lérí court sóhun. Ṣe pé àwọn ló kọ́ sọ̀rọ̀ ń bí sí pé tó bá di ọ̀rọ̀ court, èmi ò ní sọ pé mo tiẹ̀ máa play bẹ̀yẹn láìpẹ́, máa play láìpẹ́.
Wọ́n tó sọ̀rọ̀ bọ́ta.
Máa play bẹ̀yẹn láìpẹ́.
Tó sọ̀sọ̀kúsọ nípa Quran, tó sọ̀sọ̀kúsọ nípa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àwa pè ọ́ ní ìsìn, ọwọ́ sọ pé o busy. Mo máa fún ẹ lésì, màá dẹ̀ máa send link ẹ̀ sí orí péèjì ẹ, màá máa send ẹ̀ sílẹ̀ kó o máa play rẹ̀. Gbogbo tí mo sọ yìí, gbé lọ sí kóòtù, gbé lọ ságọ́ ọlọ́pàá. Tí ó bá dá sí pé òfin Nàìjíríà fàyè gba misinformation àti disinformation, á wàá wo ta ni ó lọ ẹ̀wọ̀n nínú ìwọ àti èmi. Ìwọ parọ́ mẹ́sìn wa, mo fẹ́ bi ọ́ léèrè béèrè kan wá ló busy. Ọ máa padà máa gbọ́ èsì. Mo ti ṣe episode 1, mo ṣẹ̀ gẹ́gì nọ́mbà ẹ̀ ni, mo ti ṣe episode 1, mo máa send ẹ̀ sí ẹ, máa retí episode 2, inshallah. Èmi náà busy, ṣùgbọ́n tẹ́ ẹ sọ, ẹ máa gbọ́ ohun tẹ́ ẹ sọ.
Tẹ́ bá lẹ́ni comment lórí ẹ̀, tẹ́ bá lẹ́ni comment lórí ẹ̀, ẹ lọ ṣe fídíò lórí ẹ̀.
Tó bá dọ̀rọ̀ kóòtù, ẹ̀ sọ pé busy ni.
Ẹ gbé kóòtù yín Daddy, ẹ wo, tẹ́ bá threaten mi, màá fọlọ́pàá gbé yín.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, tó bá dọ̀rọ̀ kóòtù, tó bá dọ̀rọ̀ kóòtù, ẹ ní sọ pé ẹ bí.
If you threaten me, I will arrest you. Ẹ sà, mo sọ fún yín pé
Praise the Lord. Mo fẹ́ ká farabalẹ̀ gbọ́ ibi dáadáa. Ibi ni wọ́n kàn ṣe kí wọ́n tó kí n tó fi tibẹ̀ sí ẹ̀kọ́ tí mo á sọ anything mọ́. Ẹgbọ́n tí wọ́n sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn.
Fún yín pé mo busy sà.
Evangelist, èmi náà busy, ṣùgbọ́n tẹ́ ẹ sọ, ẹ máa gbọ́ ohun tẹ́ ẹ sọ.
Mo sọ fún yín pé mo busy. Tẹ́ bá lẹ́ni comment lórí ẹ̀, tẹ́ bá lẹ́ni comment lórí ẹ̀, ẹ lọ ṣe fídíò lórí ẹ̀.
Tó bá dọ̀rọ̀ kóòtù, ẹ̀ sọ pé ẹ busy ni.
Ẹ gbé kóòtù yín jáde.
Ọ̀rọ̀ tẹ́ ẹ.
Ẹnu ti ibẹ̀ yẹn, ó ní tó bá di ọ̀rọ̀ court, mi ì ní sọ pé mo busy. In tí wọ́n ṣe fún bàbá olùfẹ́ òtítọ́ nìyẹn. Ìgbà tí bàbá olùfẹ́ òtítọ́ tí wọ́n ṣe ìwé ńgbà yẹn, mo fẹ́ try àti gbé picture yẹn dáadáa torí tá a bá rí dáadáa. Tí bàbá yẹn ṣe ìwé ńgbà yẹn, gbogbo tí bàbá yẹn sì sọ pátá kò sí irọ́ kankan ńbẹ̀. Bàbá yẹn tú àwọn àṣírí yẹn lọ́pọ̀lọpọ̀. Ẹ wò ó, láì ṣe pé yẹn jalè, ṣe rí Láì ṣe pé yàn jalè. Ó lóye ọjọ́ tí bàbá yìí tó lò láti mọ́lé wọn o. Bàbá olùfẹ́ ìtọ́ yìí, ó ní oyè ọjọ́ tó lò láti mọ́lé o. Kùránì tá a dẹ̀ ń sọ yìí, ẹ̀yin kọ́ lẹ kọ Kùránì. Mi kàn mi mò ń pọ́n yín lé gẹ́gẹ́ bí àgbàlagbà o. Mo máa ń rí bí àwọn ọmọ yín ṣe máa ń yẹ̀yẹ́ yín online. Bẹ̀mí ní láti pọ́n yín lé gẹ́gẹ́ bí àgbàlagbà ni mo yẹ kọ́ fẹ́ pìlẹ̀ fún gbogbo ọmọ Nàìjíríà kán kọ́kọ́ gbọ́ àwọn nǹkan tẹ́ sọ, kán farabalẹ̀ gbọ́. Ẹ̀yin lẹ́kọ́ sọ ọ pé tó bá di ọ̀rọ̀ court, mi ní sọ pé mo busy. Tó bá jẹ́ oyè àwọn lọ́ọ̀yà àbí àwọn èèyàn tó sọ wípé káwọn ra petition sí yín ní kí n fún láyè ni, bàbá ti sú yín. Ẹ jẹ́ n sọ reality, ẹ jẹ́ n sọ reality. Látọjọ́ tẹ́ ti sọ̀rọ̀ yẹn, tó bá jẹ́ oyè lọ́ọ̀yà tó ti sọ wípé ẹ jẹ́ ká kọ petition sí bàbá yìí, ẹ jẹ́ ká invite bàbá yìí, tó bá jẹ́ oyè wọn ni mo fún láyè, bàbá yìí àti sáko ń lù. Mo kàn jẹ́ nǹkan tó pé mi ìfẹ́ wàhálà, ẹni alálàáfíà ni mí, mo ò fẹ́ nǹkan bíi wàhálà àbí kí n mi ìfẹ́ wàhálà. Òun ló jẹ́ pé máa avoid nǹkan tó máa fún mi wàhálà. Ní tó ẹ lè pa mí sí òun lọ̀rọ̀ Jésù. Bọ̀ tó bá ti wá ń di pé kò ń sọ̀rọ̀ Jésù, máa ń fẹ́ sún mẹ́yìn pé wọ́n mi ìfẹ́ wàhálà jàre. Báwọn ṣe sọ́ọ̀sì pé ókè, tó bá di ọ̀rọ̀ court, mi ní sọ pé mo busy. Immediately mo post lọ́jọ́ yẹn, lọ́ọ̀yà kan ní láti pè mí pé bàbá tí mo post tó lo handcuff yìí ṣó jalè ni? Mo ní kò jalè. Lórí kí ni? Mo wá ṣàlàyé pé báyìí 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 wọ́n fẹ́ sùn bàbá yìí. Mo ní kó má ṣe bẹ́ẹ̀, kò sọ̀rọ̀ ń bẹ̀, pé kán jẹ́ ká jẹ́ kí ìsinmi ká lè rí ọkọ̀ àwọn èèyàn jèrè. Tá a bá jẹ́ tá a bá ní a fẹ́ máa sú èèyàn, a fẹ́ máa pè wọ́n lẹ́jọ́, àwọn èèyàn máa rí pé à ń attack ni, wọn ò ní rí pé à ń wàásù gospel mọ́. Mo fẹ́ ká farabalẹ̀ gbọ́ o, torí ìgbà tí mo wá padà dé ọ́fíìsì, ìgbà tí mo padà dé ọ́fíìsì, mo wá padà fohùn ìrẹ̀lẹ̀ pé bàbá kọ́ lè mọ̀ pé kì í ṣe pé mò ń sá fáwọn, kò sí tí mo fẹ́ sá fún nínú ọ̀rọ̀ tí Islam fẹ́ mú wá fún mi. I'm not running to anywhere. I'm ready to face it.
Tẹ́ ẹ sọ tó bá dọ̀rọ̀ kóòtù, tó bá dọ̀rọ̀ kóòtù, ẹ ní sọ pé ẹ bí sí.
Daddy, tẹ́ bá threaten mi, màá fọlọ́pàá gbé yín. If you threaten me, I will arrest you. Listen to me. If you threaten me, I will arrest you.
Okay?
And I'm not joking with that. If you threaten me, I will arrest you.
Máa gbọ́ ohun tó sọ.
If you threaten my life, I will arrest you.
You want to arrest me?
That is my own. And I will save your number and I will forward it to DPO.
Come and arrest me.
Màá save number yìí sí, mo máa forward it sí DPO.
What I'm saying is this: ohun tó sọ,
Mo dẹ̀ máa forward it sí lawyer. That's just it.
ètò forward ẹ̀ sí ohun tó sọ.
If you threaten me, tí tí mo sọ bá ti correct, just go. I told you that I'm busy.
Mo náà mo wá fẹ́ bi ọ́ léèrè béèrè.
Go and do your
Mo fẹ́ bi ọ́ léèrè béèrè.
Àwọn tó bá jólóye èèyàn tán bá jẹ́ ẹni tó lọ́gbọ́n, wọ́n mọ̀ pé báwo ní ṣe wà lórí ọ̀kadà àbílẹ̀gbẹ̀ẹ́ títì tí màá fẹ́ máa dá bàbá yìí lóhùn, torí gbogbo wa la lè gbọ́ clearly bí ariwo ọ̀kadà, ariwo mọ́tò ṣe ń lọ. Ṣé mi máa orí ọ̀kadà àbórí mọ́tò ni màá tún á dá lóhùn? Bàbá tó bá yẹ pé bàbá gan farabalẹ̀, mo mọ̀ pé ẹ̀wọ̀n program mi, tó bá yẹ pé farabalẹ̀ lọ́jọ́ yẹn, ẹ á jọ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí olóye èèyàn. Ẹ̀yin náà kàn fòye gbé e. Ṣé ojú títì ni kí ti máa dá yín lóhùn ni, àbí ẹ̀gbẹ́ ọ̀nà àbórí ọ̀kadà? Àìmọye program tẹ́ ẹ ṣe torí tèmi, episode 1, episode 2, episode 3, episode 4, episode 5, mo tiẹ̀ ráyè àti wò ẹ tiẹ̀ ṣe kan tí mo wò láàárọ̀ yìí tán ni Ọlọ́run má ṣe wá lágùtàn. Mo kàn rẹ́ ni pé bọ́lọ́run ò bá ṣe wá lágùtàn, kí lọ́lọ́run tún fẹ́ ṣe wá? Lórúkọ Jésù, ò ní jẹ́ wúrẹ́. Ẹ jẹ́ kí n play ìgbà tí mo wá dé ọ́fíìsì, ẹ jẹ́ kí n play ọ̀rọ̀ wa fún wọn ìgbà tí mo dé ọ́fíìsì.
Ẹ káàsán sir. So gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, bẹ́ẹ̀ ni sà.
Ṣé evangelist nìyẹn? Evangelist Noah.
Ẹ sà,
Ok. Mo ń gbọ́ yín.
tí ẹ bá pèèyàn, téèyàn bá sọ fún yín pé òun busy, kò túmọ̀ sí pé òun ò fẹ́ bá yín sọ̀rọ̀. Tí mo bá fún yín tí ẹ ní sùúrù, bàbá, bàbá, ẹ ní sùúrù, bàbá, ìwà ṣẹ́rí ẹ má jẹ́ kí wà.
Ẹ tẹ́ bá lẹ́ bísí, ó ṣe wá di pé ẹ fẹ́ lọ sọ́dọ̀ ọlọ́pàá, ẹ fẹ́ lọ sí kóòtù.
Mo fẹ́ ká notice kan mẹ́yẹn o. Ṣé mọ̀ pé bàbá ló kọ́ threat mi lórí ọ̀kadà pé tó bá di ọ̀rọ̀ court, èmi ò ní sọ pé mo busy. Ìgbà tí mo wá pè wọ́n padà tí mo fẹ́ fi ohùn rẹ̀lẹ̀ bá wọn sọ̀rọ̀, bàbá wa fẹ́ máa yí ohùn padà pé mi mo kọ́ sọ fún àwọn pé mo fẹ́ gbá wọn lọ court. Mo fẹ́ ká gbọ́ o. Ẹ jẹ́ kí n play bẹ̀yẹn again.
Ẹ sà, mo sọ fún yín pé mo busy sà.
Evangelist, èmi náà bí sì, ṣùgbọ́n tẹ́ ẹ sọ, ẹ máa gbọ́ ohun tẹ́ ẹ sọ.
Mo sọ fún yín pé mo busy. Tẹ́ bá lẹ́ni comment lórí ẹ̀, tẹ́ bá lẹ́ni comment lórí ẹ̀, ẹ lọ ṣe fídíò lórí ẹ̀.
Tó bá dọ̀rọ̀ kóòtù, ẹ sọ pé ẹ bí sí o.
Ẹ gbé kóòtù yín jáde.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, tó bá dọ̀rọ̀ kóòtù, tó bá dọ̀rọ̀ kóòtù, ẹ ní sọ pé ẹ bí sí.
Daddy, ẹ wo, tẹ́ bá threaten mi, màá fọlọ́pàá gbé yín. If you threaten me, I will arrest you. Listen to me. If you threaten me, I will arrest
Okay?
Ṣe gbọ́ bẹ̀yẹn sìn? Bàbá ló kọ́ tẹnumọ́ bí ẹ̀ẹ̀mejì pé tó bá di ọ̀rọ̀ court, mi ní sọ pé mo busy. Tó bá di ọ̀rọ̀ court, mi ní sọ pé mo busy. Tí mo fi ń dá wọn lóhùn pé tẹ́ ẹ bá threaten mi, ìfẹ́jọ́ yín sọ àwọn ọlọ́pàá, ń sì report yín fún lọ́ọ̀yà. Ìgbà tí mo wá pé bàbá padà pẹ̀lú ohun ìrẹ̀lẹ̀, bàbá wá fẹ́ try àti tán kínní yẹn sórí mi pé mi mo kọ́kọ́ sọ bẹ́ẹ̀. Mo fẹ́ ká gbọ́, máa túbẹ̀ yẹn play. Ìgbà tí mo wá pè wọ́n,
Ẹ ká so gẹ́gẹ́ bí nǹkan tí mo bẹ́ẹ̀ ni sà.
Evangelist nìyẹn, Evangelist Noah.
Ẹ sà,
Ok. Mo ń gbọ́ yín.
tí ẹ bá pèèyàn, téèyàn bá sọ fún yín pé òun busy, kò túmọ̀ sí pé òun ò fẹ́ bá yín sọ̀rọ̀. Tí mo bá fún yín tí ẹ ní sùúrù bàbá, bàbá, ẹ ní sùúrù bàbá, ìwà ṣẹ́rí, ẹ má jẹ́ kí ìwà Muhammed
Ẹ tẹ́ bá lẹ́ bísí, ó ṣe wá di pé ẹ lọ sábọ̀ ọlọ́pàá, ẹ fẹ́ lọ sí kóòtù.
ṣe ti wá rí sìn pé ìgbà tó wá fẹ́ sọ̀rọ̀ tí mo wá sọ̀rọ̀ yìí, wọ́n wá ń ti bá ní mo busy, ó ṣe wá ń sọ, ó wá ṣe ń di ọ̀rọ̀ ọlọ́pàá àbí ọ̀rọ̀ kóòtù. Wọ́n ti sáré yí ọ̀rọ̀ yẹn padà, wọ́n fẹ́ yí padà páwọn ò sọ bẹ́ẹ̀ mọ́. Mo pè bàbá yìí pẹ̀lú private line mi lẹ́yìn almost be a month. Mo bá bàbá sọ̀rọ̀ pé mo farabalẹ̀ bá wọn sọ̀rọ̀, farabalẹ̀ gidi. Ẹ̀yin làbú Ràìmọ́ tẹ pé Evangelist Ezekiel Noah, ó ní bẹ́ẹ̀ ni. Àwọn kan báyìí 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 lẹ gbọ́ la gbọ́ tí ẹ bá wọn sọ. Ó ní à pé ṣé ẹ fẹ́ jẹ́ alábòsí? Mo ní mi lè jẹ́ alábòsí. Wọ́n mọ̀ pé mi mo bá wọn sọ̀rọ̀. Mo ní mi lè jẹ́ alábòsí. Ìgbà tí mo wá bá bàbá sọ̀rọ̀, mo wá sọ bàbá pé àbọ̀ bàbá. Ìgbà tí bàbá yẹn ní ẹ òun ló kọ́ sọ pé òun máa gbé òun lọ kóòtù. Wọ́n á ní bàbá kò rí bẹ́ẹ̀ o. Mo ní ohùn yín bẹ́yìn àti ọmọ yẹn ṣe sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, ohùn yẹn ó play one according to the order bó ṣe record nǹkan yẹn. Mo ní ẹ̀yin lẹ kọ́kọ́ sọ pé ẹ gbé lọ court, kódà ibi tó wà ariwo wà. Bàbá ní alábòsí ni yín. Bàbá bá cut fóònù lọ́jọ́ náà. Wọ́n wá lọ sí live, wọ́n wá lọ ní Evangelist Noah rán ọmọ ìjọ wọn kan sí àwọn pé kó pe àwọn. Mo wá rẹ́rìn-ín. Àgbàlagbà ni bàbá yìí náà, ẹ ti dàgbà jù báyìí lọ náà, ẹ ti dàgbà jù báyìí lọ, ẹ ti dàgbà jù báyìí lọ. Àwa iṣẹ́ ní irú àwa yìí sìn, ó yẹ ká máa respect yín gan. Ẹ ti dàgbà jù pé ká máa gbéra yín sípò pé ká máa tún máa sọ nǹkan tó yẹ ká sọ ń pa yín. A dẹ̀ lè parọ́ pa yín, ní tí ẹ bá ṣe òun náà la máa sọ fáyé tán máa gbọ́. Ó ti ní followers kan tó pe bàbá láàárọ̀ yìí, tẹ́ni ẹ̀ dẹ̀ sẹ́ni nínú táwọn àti bàbá jọ sọ fún mi. Àwọn àṣírí yẹn kákan fi máa pamọ́. Ẹni pé sìn wọ́n fẹ́ yí ojú ọ̀rọ̀ yẹn dé bíi pé mi mo kọ́ sọ ọ̀rọ̀ court, bíi pé mo kọ́ sọ̀rọ̀ ọlọ́pàá, wọ́n fẹ́ yí dé. Ẹ jẹ́ gbọ́dọ̀ wá síwájú, ìyẹn tó bí 6 minutes 52 seconds. Ẹ jẹ́ gbọ́ síwájú.
Muhammed gba ìwà ọmọlúwàbí tó jẹ́ kẹfì já àgbàlagbà kó lọ́wọ́ yín sà. Àgbàlagbà ní mo fẹ́ kẹ́ understand nǹkan kan.
Kí ni tó ṣe tó fi di pé mi ò wọ ọmọlúwàbí?
Tí bá fún ẹ ní sùúrù bàbá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Tí bá fún yín nọ́mbà Kádìbàt Adégúnwà sí, tẹ bá pè wọ́n, wọ́n ní gbé. Tí bá send, ṣé kí n send nọ́mbà wọn sí yín sìn, kẹ́ pè wọ́n, wọ́n ò ní gbé.
Wọn ò ṣe ní pé wọ́n ò gbé. Mo ní nọ́mbà wọn lọ́wọ́, àjọmọ́ ń sọ̀rọ̀.
Bàbá, ẹ sà, ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ understand nìkan.
Mo ní
Tẹ bá pè èèyàn tó bá lòun busy, kò sọ pé òun ò bá yín sọ̀rọ̀, ó busy ní.
ok.
Ẹ ní sùúrù dàsìkò tó máa rọ̀ ọ́ lọ́rùn. Ṣé ẹ wá sọ pé ẹ torí pé ẹ pè mí sìn, mo ní mo busy, ẹ wá sọ pé mi fẹ́ bá yín sọ̀rọ̀, kí ló wà ń bẹ̀?
Ọ̀dà àgbà wo ló máa rọ̀ lọ́rùn?
Ṣé ẹ rò pé mo ẹ rò pé kankan mọ́?
Ìgbà wo lẹ máa ráyè?
Ẹ ní sùúrù bàbá. Nǹkan tó yẹ kẹ́ sọ fún mi lẹ́ẹ̀kan nìyẹn, kó jẹ́ pé ẹ máa sọ fún mi pé mò ń sá fún yín àbí mi fẹ́ bá yín sọ̀rọ̀. Kí
Ṣé ẹ̀sà ni?
okay, you called me.
Ẹ ṣe ń lérí ọlọ́pàá, ẹ ṣe ń lérí kóòtù.
A sì ń correct yín, a sì ń correct yín lórí nǹkan. Say yet ìwà gidi inú àgbàlagbà ní ìnà. Bàbá yìí tí a ti lé ní 65 years. Bàbá ti lé ní 65 years or 60 years náà, àgbàlagbà ní ìnà. Mo sì ń correct wọn lórí nǹkan kan pé ìgbà tí mo ní mo busy, nítorí kẹ́ ẹ sọ fún mi ni pé ìgbà wo ni màá ráyè. Tẹ́ ẹ ṣe ń sọ ní late time, mo sọ pé nítorí kẹ́ ẹ kọ́kọ́ sọ fún mi ni pé ìgbà wo ni màá ráyè. Kò ń ṣe pé ẹ máa sọ pé mò ń sá fún yín. Ẹ tún wá ń repeat the same thing pé mò ń sá fún yín. Kò síwà àgbàlagbà ń bẹ̀, kò síwà àgbàlagbà ń bẹ̀. Gbogbo ń tẹ̀lé ń sọ nípa mi ń pèjì yín, gbogbo ẹ̀ àwọn ìwọ̀nba tí mo lè rí, mo kún rí wò, mo rí wò ń bẹ̀. Ẹ má expect pé kí n sọ̀rọ̀ sí yín o. Ìyẹn ni kẹ́ má expect lọ́dọ̀ mi. Ẹ má expect pé màá bú yín. Ẹ má rò pé màá sọ̀rọ̀ àlùfàṣà nípa yín. Rárá o, mi ì lè sọ, mi ì lè sọ, mi ì lè sọ. Ṣùgbọ́n ẹ̀yin mo kàn fẹ́ bẹ̀, ẹ má tira yín sí case tẹ́ ẹ̀ ní parí lọ́dún 10. Mo ṣe ẹ rí pé mo kọ last one síbẹ̀. For you to come to my DM and message me 1:17 a.m. lóru, mo ò ní sọ̀rọ̀ o.
Bọ̀ ẹ má fira yín sínú nǹkan wàhálà táwọn ọmọ yín ò fi yín sí. Ẹ ti dàgbà jù pé káwọn ọmọ yín wá máa sáré kiri pé à bàbá wa wọ́n gbé lọ kóòtù, wọ́n sú ẹ̀. Ẹ ti dàgbà jù yẹn lọ náà. Mo tún wá ń sọ fún wọn pé bàbá, báyìí nìkan ṣe rí, ó yẹ kẹ́ ẹ pè, ó yẹ kẹ́ ẹ ní sùúrù, nítorí kẹ́ ẹ béèrè ní pé ìgbà wo ni máa ráyè, kó ṣe pé máa ní mò ń sá fún yín. Wọ́n tún wá ń repeat pé ṣé mi ì sá sá fún ta ni, pé láti tú àṣírí Kùránì. Ẹ já gbọ́ tán ká tó lọ sínú Àlùkùránì yẹn.
You called me that I'm busy.
Mo pè yín, mo fẹ́ bí léèrè béèrè.
Ọ̀rọ̀ tẹ́ sọ, bàbá, ẹ farabalẹ̀. Ọ̀rọ̀ tẹ́ sọ fún mi. Òun ni pé torí pé mi jókòó rọ àbí kíní kan pé màá sì gbẹ̀san mi níbì kan ló jẹ́ kí n fèrè fún pé tẹ́ ẹ bá threat life mi, mo máa arrest yín, mo dẹ̀ máa sue yín.
Mo gbọ́.
That's just it. If any Muslim, ọ̀rọ̀ tẹ́ sọ ló jẹ́ kí n fún yín lésì bẹ́ẹ̀. And I thank God pé nǹkan tẹ́ sọ fún mi wà náà tó record, ó wà ní record tí mo kí n tó pe irú èdè bẹ́ẹ̀ yẹn.
Ẹ kò sí problem, èmi náà ní lọ́wọ́.
So nǹkan tí mo fẹ́ kẹ́ understand lélẹ̀, tẹ́ bá pè èèyàn, tẹ́ni yẹn bá sọ pé òun busy, kò túmọ̀ sí pé kò fẹ́ bá yín sọ̀rọ̀. Ẹ ń tẹ́ máa jẹ́ kó mọ̀ ní pé àkókò wo lẹ máa ráyè, kó ṣe pé máa sáré sọ fún mi sáà pé mò ń sá ẹ, irọ́ ni mò ń pa, kíní kan ni mò ń ṣe, wípé àkókò tẹ́yìn fi bá mi sọ̀rọ̀ mo busy. Ṣé mo mọ̀ pé fẹ́ bá mi sọ̀rọ̀ tẹ́lẹ̀?
Ọ̀dà, ìyẹn ti lọ, ìyẹn ti lọ, ìyẹn ti lọ. Ìgbà wo lẹ máa ráyè?
Kí ni point yín gangan? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ báyìí.
Very good. Ẹ̀yin lẹ fi fídíò síta, ẹ sì ní ẹ bi àwọn mùsùlùmí léèrè béèrè.
Yes.
Ẹ sì ń retí ẹ tó máa dá yín lóhùn.
Yes.
Èmi ti wá wo fídíò yẹn.
Yes.
Mo ti wo fídíò yẹn.
Yes.
Àwọn nǹkan tí mo wá bá pàdé níbẹ̀, òun ni nǹkan tí mo fẹ́ sọ fún yín.
Okay.
Ṣé fídíò tẹ́ ẹ ṣe yẹn, tí ẹ bá gbọ́ èsì tẹ́ ẹ lè dìbọ́ǹkì ẹ̀, ṣé ẹ̀yin ṣetán láti tẹ̀lé òdodo ni, àbí ẹ kàn fi ìbéèrè síta láti fi máa ṣe àlékún ìṣìnà fáwọn ènìyàn?
Ṣé mọ̀ pé mi ti béèrè béèrè, ẹ̀yin ẹ̀ ń sọ òótọ́ tẹ̀yìn mọ̀. Tó bá gba tí màá dìbọn, màá dìbọn kẹlẹ́sẹ̀kẹsẹ̀. Tí ò bá dẹ̀ gbà, màá fi yín lẹ̀ bẹ́ẹ̀. Èmi ti sọ òótọ́ síta. So ẹ̀yin ẹ̀ sọ.
Òótọ́ tèmi mọ̀ rèé. Òótọ́ tèmi mọ̀ nìyí.
Okay.
Àwọn verses ẹ quote, at least ẹ quote ẹ̀ bí ọ̀nà 13.
Ó yẹ ẹ máa mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan kẹ́ máa dìbọn.
Bí ọ̀nà 13.
Ẹ máa mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan kẹ́ máa dìbọn kẹsàn.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Wọ́n tẹ quote yẹn.
Bẹ́ẹ̀ni.
Number one, àwọn kan bẹ́ẹ̀ tó dá sí pé kò sí nínú Quran.
Àwọn nǹkan tí mo sọ àbí?
Àwọn kan wà níbẹ̀. Mo bọ̀.
Bàbá, ẹ máa sọ síta, ẹ máa fa àwọn ọ̀yà yẹn báyìí, kò ní ti ká ẹ waste time.
Ẹ
Ẹ máa sọ ọ̀yà Kùránì tí mo sọ pé kò sínú Kùránì yẹn, ẹ sọ síta.
Ẹ ní sùúrù. Nígbà tẹ́yìn ráàyè lè pè mí ní ìsìn wá pè é padà.
Torí pé mo ráyè ò túmọ̀ sí pé màá tún waste àkókò náà. Ẹ̀yin ẹ̀kan máa sọ nǹkan tí mo sọ tí ò sínú Kùránì yẹn, ẹ máa sọ sà.
Ẹ bẹ́ẹ̀ ni, èmi náà ò lè wéṣì àkókò. Èmi náà ò lè wéṣì àkókò.
Ẹ máa sọ àwọn nǹkan tí mo sọ tí ò sínú Kùránì yẹn, ẹ máa sọ.
Ẹ jẹ́ kí n ẹ jẹ́ kí n wọ́n pẹ̀ fún yín púpọ̀. Mo máa wọ́n pẹ̀ fún yín nìkan.
Mo gbọ́ sà.
Mo gbọ́ ọ.
Kò sí problem.
Ok. Nínú nǹkan tẹ́ ẹ sọ, tẹ́ quote, ẹ quote Quran 3 verse 49.
Yes.
Ẹ ní Jésù ó lè fún ènìyàn ní ẹ̀mí.
Bẹ́ẹ̀ni. Yes.
Ó sì lè ṣe onírúurú iṣẹ́ ìyanu.
Bẹ́ẹ̀ni sà.
Kò sí nínú Quran 3 verse 49.
Ẹ ka Kùránì yẹn jáde sà.
Ẹ̀yin tẹ́ ẹ quote ẹ̀ sẹ́yìn ò lè kà ní.
Bàbá, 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 ẹ ka Kùránì yẹn lọ́dọ̀ yín.
No, ẹ̀yin tẹ́ ẹ quote Kùránì sẹ́yìn ò lè kà.
Bàbá.
Èèyàn fẹ́ dìbọ́ǹkì tí mo sọ, wọ́n wá quote Quran, wọ́n tún wá expect pé mi tẹ́ fẹ́ debunk ọ̀rọ̀ ẹ̀ kí n bá yín kà. Ìní mo ṣe sọ fún wọn níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan pé ká má jẹ́ kí ìwà Ànábì Muhammed tí wọ́n kọ́nu Kùránì kó gba ìwà ọmọlúwàbí tí wọ́n fi ń jí àgbàlagbà sọnù lọ́wọ́ wọn. Ẹ mọ̀ pé àwọn àgbà Àwọn àgbà ńlẹ̀ Yorùbá, wọ́n máa ń ní àwọn ẹ̀kọ́ kan tí máa ń bẹnu ayé àgbà tí wọ́n fi máa ń sọ pé ẹ̀ tí àgbà rí tójú rẹ̀ fi jìn, bọ́mọdé bá rí ojú òfò. Ó máa ń ní àwọn òye kan tágbàlagbà máa ń ní tó jẹ́ pé kì í sọmọ kékeré ní òtún mọ́ sọ fàgbàlagbà pé báyìí ló ṣe yẹ kẹ́ ṣe é. Èmi rí wọn gẹ́gẹ́ bí àgbàlagbà. Bàbá ìntẹ́ ẹ fẹ́ debunk ẹ̀ kà á fún ara yín, ìyẹn tún di argument. Èmi tẹ́ ẹ fẹ́ debunk ọ̀rọ̀ ẹ̀, how will you be expecting me to be reading for you? It's not possible. Tó bá jẹ́ pé mi mo fẹ́ debunk ọ̀rọ̀ yín sí, èmi ni màá ṣí tí màá kà á ní tó wà wájú mi ní o, báyìí ló ṣe rí o, báyìí ló ṣe rí o, báyìí ló ṣe rí o. Ẹ wá ní ẹ fẹ́ debunk ọ̀rọ̀ mi, ẹ tún wá ní mọ̀ ká fún yín. Ìyẹn kọ́kọ́ bí argument for some maybe few seconds.
Àlàáfíà.
Lè kà ní.
Bàbá, ẹ ka Kùrán yẹn lọ́dọ̀ yín.
Wọ́n ẹ̀ tẹ́ Kóòtù nǹkan tẹ̀ lè kà.
Bàbá, ẹ kà á lọ́dọ̀ yín kẹ́ gbèsè tí èmi ní Quran, mo ní English, mo ní Yorùbá, mo ládìsí sọ̀rí Bùkárí, gbogbo àdìsí ẹ̀ mo ní. Ẹ̀yin tẹ̀ ń kóòtù Ibẹ̀ yẹn síta káwọn èèyàn gbọ́, torí mo ní kọ́ lòdì kan tẹ̀ ń sọ.
Kò sí problem.
Ẹ ka bẹ̀yẹn síta.
Kò sí problem. Ẹ̀yin lẹ quote ẹ̀ bọ́ ta ṣẹ̀ṣẹ̀ quote ẹ̀ ní Quran 3 verse 49. Ó tẹ́ ẹ quote.
39. Quran chapter 3 verse 49, ẹ kà nǹkan tó wà ń bẹ̀ sà. Quran
Chapter 3 verse 49.
49, ẹ kà nǹkan tó wà ń bẹ̀.
Lẹ quote jáde, ebe yìí lẹ quote ẹ̀.
Ṣé mi ní
Ó túmọ̀ sí pé ẹni dá Kùránì kà.
Ẹ sà, ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ debunk nǹkan tí mo sọ. This is what You are the one that I said.
Mo fẹ́ debunk ẹ̀ ní bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ẹ máa gbọ́.
Read it by yourself.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ẹ̀yin lẹ quote Quran 3 verse 49.
Yes.
Ẹni Jésù lè fún yàn ní ẹ̀mí.
Yes.
Ṣé tí mo bá wá ka Quran 3 verse 49 fún yín, ṣé ẹ̀yin lè
Bàbá, ẹ kà á jáde.
Ẹ̀yin lè túmọ̀ rẹ̀ ni?
Ẹ má question, ẹ kà á jáde.
Ṣé ẹ mọ Quran ni?
Ẹ kà á jáde ni mò ń sọ. Ẹ má.
Ẹ ka nǹkan yìí jáde. Ó dológun pé kádẹ̀ wá máa argue lórí ìyẹn lẹ́ni tó fẹ́ debunk nǹkan. Ok, ẹ jẹ́ kà tán ká wá lọ sínú àyà Kùrán yẹn.
Ẹ má question mi, ẹ kà á jáde.
Kí n kà jáde?
Bẹ́ẹ̀.
Tọ̀, tí n bá ti kà jáde, ẹ wà túmọ̀ ẹ̀ fún ayé o.
Bàbá, ẹ kà á jáde sí ẹ.
Quran 3 verse 49.
Ẹ pé mo ìṣẹ́jú ọmọ àná lẹ pè mí. A ní
Quran òun rèé, onímọ̀ fẹ́ kà yìí, sìn onímọ̀ fẹ́ kà yìí.
Ẹ kà á.
Allah sọ pé wa rasulan ila bani Isra'il.
Bàbá, Yorùbá, ẹ dákun, ẹ ka Yorùbá. Àwọn ẹsẹ̀ ẹrú ẹ̀sìn, àìsẹ̀ ẹrú èdè, ẹ ka Yorùbá.
Ẹ̀sẹ̀rú èdè, Ọlọ́run sọ Kùránì kalẹ̀ lédè Yorùbá. Listen, listen.
Ẹ ka Yorùbá sà.
Listen.
Ẹ ka Yorùbá.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ọlọ́run sọ Kùránì kalẹ̀ ní èdè Yorùbá.
Praise the Lord. Ibẹ̀ mo ti cut phone. Ẹ ka Quran yín ní Yorùbá kájọ gbọ́. I'm not a slave of any language because the God I'm serving did not compulsory that I should speak one language before I can communicate to him. Ẹ ka kíní Yorùbá tí gbogbo èèyàn understand. Ṣe bẹ́yìn gẹ́gẹ́ tẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀ yìí, ṣe bẹ́yìn lè tú àlùkùránì abẹ́ ní ẹ̀ nítọ̀dọ̀ yín ni ẹni 2 in 1, ẹni 3 in 1 àlùkùránì tẹ́ ẹ tú fún ara yín. Fáwọn kan tiẹ̀ wá bá yín pé ìtútù kìtù lẹ̀ ń tú o, pé rubbish lẹ tú. Ẹ̀yin tẹ́ ẹ tú rubbish nígbà tẹ́ ẹ ń translate Quran, ẹ̀yin wá fẹ́ challenge mi pé ń tẹ̀mí ń sọ ò dáa. Ó yẹ kẹ́ ẹ yẹra yín wò, ó yẹ kẹ́ ẹ yẹra yín wò, ó yẹ kẹ́ ẹ yẹra yín wò. Bàbá, mo fún yín ní last one ni o. Tẹ́ bá ṣe any program tẹ́ ẹ forúkọ mi sí bí ẹ fẹ́ fi borúkọ mi jẹ́, kò sí problem. Òfin tó máa tó ṣiṣẹ́ lórí ẹ̀ náà, òun náà ó ṣiṣẹ́. Bọ̀ mo sọ fún everybody ṣáájú pé mo jẹ́ ẹnìkan tó fẹ́ràn àlàáfíà, mo jẹ́ ẹnìkan tó fẹ́ràn àlàáfíà. Jésù jalè, ó jí àgbàdo, èèyàn mélòó ní Christian threatening? Jésù jí kẹ́tẹ́kẹ́tẹ́ oníkẹ́tẹ́kẹ́tẹ́, èèyàn mélòó la threatening? Bíbélì sọ pé ká máa yàn àlè, ká máa ṣe panṣágà, ṣá threaten ẹnikẹ́ni ni? Bible ṣàkùṣàkù book, rubbish book, ṣá threaten yín ni? Àbí ẹ̀ sí láyé bọ́ ẹ lójú náà ṣe bójú lẹ́fí ń ka Quran, ẹ sì dí tí ẹ̀ ń gbọ́ gbogbo ohun táwọn èèyàn yín ń sọ. Ìjọ wo lẹ pè wọ́n tẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ rí? Bàbá náà tó sọ̀rọ̀ oúnjẹ tàbí jò ní tán ní àwọn ọ̀kọ̀kẹ́ mi ò bọ́. Ṣé bàbá náà ò sí láyé ni?
So ẹ̀yin lè máa sọ ìsọkúsọ nípa ẹ̀sìn ẹlẹ́sìn, kán má mú ti yín jáde, kán má fi fáyé. Yín tí mo sì sọ nípa Kùrán yìí kò sí rọ́ńbẹ̀, torí yín kà fáyé kájọ gbọ́, yín sì ka tẹ̀síù Àlùkùrán yìí kẹ́ wo àwọn iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí Jésù ṣe ń bẹ̀. Wá ní tó bá di ọ̀rọ̀ kóòtù, èmi ò ní sọ pé èmi bísì. Láàárín ìgbà tẹ́ ẹ fi sọ̀rọ̀ yẹn sí oṣù kan tí mi bá ní parọ́, kì í sọ̀rọ̀ lọ́ọ̀yà 10 ni wọ́n fẹ́ sùn bàbá tẹ́ ń wò lókè yìí. Ọlọ́run ni ẹlẹ́rìí mi. Mo sọ fún pé mo ò fẹ́ wàhálà, mi ì fẹ́ wàhálà, ẹ wò ó, mi ì fẹ́ wàhálà. Ní tí mo fi ń sọ fún wọn nìyẹn. Ní tí mo sọ fún wọn nìyẹn. Bàbá tí ó sì sọ́njò ni pé òun ò kọ̀ọ̀ká mi bọ́ sí àwọn èèyàn, àìmọye àwọn tó dìde wílìlì wọ́n fẹ́ sùn bàbá tí mo sọ fún wọn pé mi fẹ́ wàhálà, mi ì fẹ́ wàhálà, pé ẹ fi wọ́n lẹ̀, ẹ kàn já rìpọ́tù nǹkan tó yẹ ká ṣe òun ni ká ṣe, ẹ má jẹ́ ká gbé ẹnikẹ́ni. Tẹ́mi bá jẹ́ oníwà bí ẹ̀yin ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe wùwà ni, ẹ ti gba lẹ́tà, ẹ ti dáhùn ẹjọ́ kì í ṣe lọ́dọ̀ èèyàn kan ni mo ṣe ń bẹ̀ yín o, pé lẹ́yìn ta lẹ́yìn mo fìyọ́nú Ọlọ́run bẹ̀ yín ni o. Táìmù tẹ́ sẹ́ndì mẹ́sẹ̀gì yẹn sí mi lóru àná, ìkúkú ní nọ́mbà yín tẹ́lẹ̀. Ẹ jẹ́ kí n gbé jáde bóyá mo screenshot ẹ̀ sórí fóònù eléyìí. Ẹ jẹ́ màá gbé jáde ńsìn, ó dà pé mo screenshot ẹ̀ sórí fóònù eléyìí. Wọ́n mẹ́sẹ̀gì mi ní 1:17 a.m. lóru, 1:17 a.m. lóru, léè tó túmọ̀ sí pé wọ́n ò sùn, wọ́n ò wo nítorí ọ̀rọ̀ mi. Wọ́n wá ń kọ́ sínú tọ́pìkì wọn pé èsì ọ̀rọ̀ àwọn Kìrìsìtẹ́nì episode 16, láti episode 1 orí ọ̀rọ̀ mi ni o. Tó bá jẹ́ mùsùlùmí kan lẹ bá dánrú ẹ̀ wò, ẹ ti gbọ́ defamation of character, wọ́n ti mọ sú ẹ̀, yóò ti máa lọ. Gbogbo ń tẹ̀sí sọ́nù fídíò yẹn pátá kò sẹ́lẹ̀ tí mi gbọ́, but kò mi ìrẹ́dà àti fún yín lésì kankan torí pé ti dàgbà ju lẹ́ẹ̀fù yẹn lọ. Irú yín bẹ́ẹ̀ ṣe wà yìí, ó kàn yẹ pé kẹ́ jí làárọ̀, ká po tíì fún yín, kẹ́ fi tíì kan bread kẹ́ jẹ́, kẹ́ wò pé newspaper wo ló wà òkè tẹ́ fẹ́ kà lénìí, ẹ gba newspaper, ẹ kà á, ẹ sinmi, ẹ jáde bóyá ara fẹ́ sílé, ẹ kàn rìn ládùúgbò. Nǹkan tó kù yín kù nìyẹn. Gbogbo ilé ìtẹ́fẹ́ máa kóra yín sí ẹ̀ nídìí ẹ̀, ẹ̀ nídìí ẹ̀. Tó bá kó mo jọ́ ọmọ aláìlẹ́kọ̀ọ́ ni, èmi náà máa dá yín lóhùn bí aláìlẹ́kọ̀ọ́. Ẹ wàá rí defamation of character ìgbàmọ́ mi lẹ́nu. Ìyẹn lẹ máa kọ káàkiri fún gbogbo ayé. Ẹ máa ń jẹ Ezekiel Noah, ó bú àwọn bàbá yín, bàbá kan, bàbá yẹn bú mi, ó ṣépè, ó threat life mi, ó wá sọ fún mi pé àwọn fẹ́ jẹ́ kí n dá padà báwọn ṣe sọ yìí, àwọn fẹ́ jẹ́ kí n dá padà báwọn ṣe sọ yìí, káwọn wá ṣẹ́bi lù mí. Ibi tẹ́ ẹ fẹ́ ṣẹ́ lù mí kọ́ ló jẹ́ kémi fohùn tútù dá wọn padà. Ìwà Kristi lèmi wù. Ibi wo lẹ fẹ́ ṣẹ́? Ewé tẹ́ ẹ fẹ́ já, sábà pé Jésù lọ̀rọ̀. Kùránì dẹ̀ sọ fún ẹ pé ọ̀rọ̀ Ọlọ́run náà ni wọ́n fi sínú Màríà tó di Jésù. Jésù ní ọ̀rọ̀ tọ́lọ́run sọ jáde tó fi dá ayé àti ohun gbogbo, àtewé àtegbò tó wà nú ẹ̀. Ògèdè tàbí ọ̀fọ̀ tẹ́nìyẹn fẹ́ pa, wọ́n jẹ́ ká mọ̀ pé Jésù lọ̀rọ̀. Ǹjẹ́ Jésù tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n dá ewé àti egbònú rẹ̀ á wá lè gbà kí wọ́n mú ohun tó dá nínú òun kó fi sàf sí èmi àyànfẹ́ rẹ̀? Ẹgbàárò, ẹgbàárò. So ìyẹn kọ́ lè rù ẹrù yẹn ò tiẹ̀ bà mí rárá, kò bà mí, kò bà mí. So bàbá wa message mi ní 1:17 a.m. Wọ́n wá ní báyìí ni Ta ni Ọlọ́run onífá ṣe bẹ̀rẹ̀. But this is how Ta ni Ọlọ́run started his own. Ní tó ń tún àti sọ ni pé ní táwọn ṣe fún un làwọn ṣe fẹ́mi náà. Ní tẹ́ ṣe fún bàbá olùfẹ́ òtítọ́. Mo ní ẹni tó dìde nígbà tí bàbá tó rí picture bàbá olùfẹ́ òtítọ́ pé àwọn fẹ́ ṣe kéèsì lórí nǹkan yẹn. Mo ní ẹ fi ẹni yìí lẹ̀. Mo ní ó ti lọ. Mo ló ti lọ. Ọlọ́run ní jẹ́ ká padà kó sí páńpẹ́ mi ni. Mo ní ẹ fi wọ́n lẹ̀. Tó bá dẹ̀ máa kó sí èmi kò ní jẹ́ látọ̀dọ̀ wa. Kọ́ lọ ṣe síwájú.
Àwa Christian àráyè àti máa gbéyàn ìlọlé ẹjọ́, gbéyàn lọ. Tí bá sọ pé òkè ẹ lọ gbé bàbá wọn nítorí Ìsíkẹ̀ ni wọ́n ṣe gbé bàbá. Ó yá, àwọn sọ̀tọ́ lọ́wọ́ wá ní kí lọ wí. Ṣé wọ́n ní nípa wá àtàkì yín ni? Wọ́n máa rí bẹ́ẹ̀. Yẹn ló jẹ́ pé kẹ́ ẹ tírẹ́tì mi láti èní di 1 million years. Ó dìjọ́ tí ẹ̀mí bá jábọ́ lẹ́nu mi pé Ọlọ́run ti gbà á ní mi ní sọ̀rọ̀ lórí Islam mọ́. Kí yẹn clear. Ọjọ́ tó lọ́ọ́ máa ní mo fẹ́ gba ẹ̀mí ẹ lẹ́ni o, máa bọ̀ o, mi ìfẹ́ kó wà láyé, mo fẹ́ kó lọ bí sinmi ní mi ní sọ̀rọ̀ lórí Islam, lórí Quran àti lórí Bible. Àbọ́jọ́ tí àwọn tó ń ṣe dáwàánú Islam náà tí wọ́n bá dákẹ́, tí wọ́n sọ̀rọ̀ Christian mọ́, tán sọ̀rọ̀ Bible mọ́, tí wọ́n sọ̀rọ̀ Jésù mọ́, ó bá tán o, ó bá yanjú o. Ẹ lọ wo gbogbo àwọn program táwọn tó ń bá yín ṣe dáwà ń ṣe, ta ni wọ́n ń sọ? Jésù, Christian, Jésù, Christian, Jésù, Christian. Débi pé ọ̀rọ̀ Christian tó wá ń dájà lẹ̀ láàrin Muslim méjì. Ọ̀rọ̀ Christian ó wá ń dá wàhálà lẹ̀ láàrin Muslim méjì pé àwọn nọ̀sọ́rọ́, àwọn ni Christian. Ìkan sọ pé nọ̀sọ́rọ̀ kì í ṣe Christian. Wọ́n wá jọ ń kọjú ìjà sí àwọn pé wọ́n jọ nímọ̀, wọ́n jọ nímọ̀, wọ́n jọ nímọ̀. Ẹ rí pé nǹkan ti ṣe yín, nǹkan ti ṣe Islam o generally. Tí ọ̀rọ̀ ẹ̀sìn yóò bá tí ó àfẹ́ tí wọ́n tó pọ̀, ọ̀rọ̀ Jésù, ọ̀rọ̀ Christian, ọ̀rọ̀ àwọn ọmọ ìjọba Ọlọ́run ló wá díṣù fún yín. Ẹ wá lè rí ẹ̀kọ́ mú jáde nínú Kùránì mọ́, bí kò ṣe pé kẹ́ ẹ ba ẹ̀sẹ̀ ẹlẹ́sìn jẹ́, kọ́dẹ̀ má bu ti yín. Kẹ́ sọ̀rọ̀ sí ẹ̀sẹ̀ ẹlẹ́sìn, kọ́dẹ̀ má sọ sí ti yín. Wọ́n ní Jésù ó ń bá obìnrin ará Samaria sọ̀rọ̀. Wọ́n ní Bíbélì rí dínkù Jésù. Jésù ṣe máa bá obìnrin sọ̀rọ̀, òǹdìdí Jésù. Now, and I went to your Quran that Prophet Muhammad, peace be upon him, married Zainab, the wife of his adopted son. I went further in your hadith that Prophet Muhammad married Aisha at the age of 6 years and consummated her marriage in 9 years old. I go further deeply where Muhammad was giving you revelation or Quran that you can divorce the children that you marry, that those who have never menstruated before. Ìyẹn wá ń ta yín lára, ẹ wá ń bọ́ síta, yéè ìsíkẹ́ o, yéè ìsíkẹ́ o, yéè ìsíkẹ́. Ṣé mo dárúkọ yín ni? Mi ì dárúkọ yín. Nǹkan tó wà nù Quran yín òun ni mo kà síta. Now ẹ já lọ nù Quran chapter 3 verse 49. Bàbá láwọn fẹ́ kà Arabic, mo sì ní mi ìgbà Arabic, ẹ kà ń Yorùbá, ẹ ka kíní Yorùbá, mi ìfẹ́ gbá Arabic. Ṣẹ́jọ́ wà ń bẹ̀ ni? Ṣé mo jẹ́ ọmọ ilẹ̀ Arabic ni àbí mo jẹ́ ọmọ ilẹ̀ kíní kan? Àwọn tó dẹ̀ translate kíní sí Yorùbá àti English fún wa, wọn ò kú lórí. Wọ́n fẹ́ kó rọrùn fún everybody ní ká lè rí àṣírí yín lọ́ ṣe translate ẹ̀. Tẹ́sán mo máa ń sọ fáwọn èèyàn wa pé tí ẹ bá ń bá Muslim sọ̀rọ̀, tó bá ti lè lóun fẹ́ kà kankan fún yín nínú Quran, tó bá ti fẹ́ kà lédè ẹlẹ́gbà, kó kà Yorùbá, Yorùbá lẹ fẹ́ gbọ́. Tó bá ti lè kà Yorùbá, àṣírí òtù pọ̀. Tó bá ti lè kà lédè, ó máa lọ, ó máa fún ní interpretation tiẹ̀ àti translation tiẹ̀ á lọ. Àwọn kan náà ni wọ́n fẹ́ lọ ti bí ànábì ṣe fẹ́ ọmọ ọdún 6, wọ́n fẹ́ lọ, àmọ́ àwọn ò rí lọ, wọ́n fẹ́ rún, wọn rí rún, wọ́n fẹ́ lọ lẹ́bẹ̀, wọn rí ṣe. So tẹ́ bá ti lè gbà kankan Arabic yẹn, wọ́n mọ̀ pé yẹn ò dá sọ̀rọ̀ Arabic, wọ́n á wá lọ ìtumọ̀ ẹ̀. Just like a man now tí a play àwọn tí wọ́n pè wọlé, bóyá Nurudeen tọ́ní kárí bọ́ọ̀lù tí ń ṣe mo ní Ọlọ́run ò ṣe. Ńgbà táwa ka Quran fún broda Nurudeen, wọ́n ní àwọn ò gbàgbọ́ pé wà nínú Quran. Bí ibi mẹ́rin mo kà sí mẹ́ta, mẹ́ta sí mẹ́rin. Wọ́n láwọn ò gbà pé wà nù, àwọn ò gbà pé wà nù Quran. Quran dẹ̀ mo gbé síwájú mi jọ́nà tí mò ń kà. Ó lè jẹ́ èdè ni wọ́n mọ̀, ká má mọ̀ túmọ̀ ẹ̀ yóò bá ẹlòmíì. Mo sọ́njọ́ kìíní àná pé ibi tó ti ní ká na obìnrin èmi ni wọ́n fi kírun, tó inú òun náà máa dùn pé àwọn ti lọ kírun ìṣáì talẹ́ aago 8 tí náà mọ̀ dùn gbà láti ibi tó kà pé tó fi kírun kán náà ni. Ẹ jẹ́ ká lọ sínú kinní yẹn. Mo dẹ̀ fẹ́ káwọn tó bá jó lóye èèyàn tá a jọ ń kẹ́kọ̀ọ́, ẹ já sí Quran yẹn lọ́dọ̀ tiwa. Ẹ já sí, a máa wo tẹ̀sítírì o. Tá a bá ń lo Quran with tẹ̀sítírì kò bá bẹ́tà, so àkànrà tẹ tẹ̀sítírì ẹ̀ náà jáde, Àjọká ẹjá kọ́ka Yorùbá náà. Ó ní ó jẹ́ òjíṣẹ́ tí a rán níṣẹ́ sí àwọn ọmọ Israel. Ó jẹ́ òjíṣẹ́ tí a rán níṣẹ́ sí àwọn ọmọ Israel. Ó sì máa sọ fún wọn pé dájúdájú èmi ti mú àmì kan wá fún yín láti ọ̀dọ̀ Olúwa yín. In tí wọ́n kọ́ ń bì í, a ní láti ọ̀dà sáà Muhammed ló kọ́, Jésù kọ́ ní sọ̀rọ̀. In tí Muhammed kọ́ nípa ẹ̀ ni. In tí Muhammed dẹ̀ kọ́ nípa Jésù dẹ̀ rèé, a lè sọ pé ó wà perfect. Ṣùgbọ́n á bá wọn kan tọkọ síbẹ̀ káàkà jáde fáyé, bóyá tí mo wá sọ ó yàtọ̀. Ẹ má gbàgbé o, pọ́ǹtì tó wà mẹ́ ni pé mo ní Jésù lè fún èèyàn lẹ́mìí, ó sì ṣe onírúurú iṣẹ́ ìyanu. Ẹ jájọ kà á. Ó ní dájúdájú èmi ti mú àmì kan fún yín láti ọ̀dọ̀ Olúwa yín. Dájúdájú èmi yóò mọ nǹkan fún yín láti inú amọ̀ bí ìrísí ẹyẹ, pé ó máa okay, and make him a messenger to the children of Israel, whom we say, indeed, I have come to you with a sign from your Lord. Where is the sign of Prophet Muhammad for us to believe that he is a prophet? Where is his sign? As a prophet of God, where is the sign that truly God sent Muhammad to the nations? Ẹ nóòtẹ̀, torí ó ń testify Jésù pé Jésù lòun máa mú àmì kan wá láti ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ wá gbọ́ o, ó ní with a sign from your Lord in that I designed for you from clay that which is like the form of a bird. Then I breathe into it and become a bird by permission of Allah. Ṣé rí permission of Allah tó wà níbí tí wọ́n sọ pé nípa ìyọ̀ǹda Allah yìí kò yí àwọn mùsùlùmí tó ń kà rárá, kò yé wọn rárá àti rárá ni. Ẹgbọ́n tí ń sọ, ó ní pé màá mọ nǹkan kan láti inú iyẹ̀pẹ̀ bí ìrísí ẹyẹ, màá wá mí sí yóò wá fò. Jésù ò ṣẹ̀ṣẹ̀ sọ fún wọn o. Tẹ́ ẹ bá lọ ka Programming of Jesus, wọ́n pe ìwé yẹn ní the Lost Book of Eden, the Lost Book of Bible. So inú ẹ̀ ní àwọn ọ̀rọ̀ kankan wà nínú Programming of Jesus. Nígbà tí Jésù wà ní ọmọ ọdún 6 ni Jésù fi iyẹ̀pẹ̀, ó fi mọ ẹyẹ, ó mí sí ẹyẹ yẹn dẹ̀ fò. Jésù wá pèdè kan fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀, ó ní ohun gbogbo tí bàbá ní tèmi ni. Ó já túmọ̀ pé kábíráàmù tó wà mo ti wà. Òwe chapter 8 ó jẹ́ pé láti ìpìlẹ̀ sáyé mo ti wà. Ojú Kristi ni wọ́n ṣe dáadáa, ojú Kristi ni wọ́n ṣe dáadáa ni Ọlọ́run ṣe mí sí. In tó lè fún Jésù náà lágbára láti lè mí sínú ẹyẹ kí ó di kó fi yẹ̀pẹ̀ mọ́ ẹyẹ fún ara ẹ̀. Ṣebí bàbá fi yẹ̀pẹ̀ mọ́ Ádámù ni, Jésù wá fi yẹ̀pẹ̀ mọ́ ẹyẹ. Bàbá mí sí inú Ádámù, Jésù mí sínú ẹyẹ, ẹyẹ sì fò. Sẹ́ni tó fi yẹ̀pẹ̀ mọ́ ẹyẹ tó mí sí tẹ́yẹ fò, sẹ́nu ẹni bẹ́ẹ̀ ò lè fúnni lẹ́mìí? Ṣé kìí ṣe pé Jésù fún ẹyẹ yẹn lẹ́mìí lọ́jọ́ yẹn? Mo fẹ́ kájọ máa farabalẹ̀ gbé yẹ̀wò. Ṣé kìí ṣe pé Jésù fún ẹyẹ yẹn lẹ́mìí lọ́jọ́ yẹn? Ẹ já kà síwájú tí kùnrin àwọn sọ. Ó ní ẹ wá gbọ́ o, èmi yóò ṣe ìwòsàn fún àwọn afọ́jú àti àwọn adẹ́tẹ̀, mo sì máa sọ òkú di alààyè ní ìyọ̀ǹda Allah. Ẹ wá jájọ wò, mo ní Jésù ṣe onírúurú iṣẹ́ ìyanu lórí ibẹ̀ yẹn. Ojú afọ́jú tí Jésù là, ṣé kìí ṣiṣẹ́ ìyanu? Adẹ́tẹ̀ tí Jésù mú lára dá, ṣé kìí ṣiṣẹ́ ìyanu? Òkú tí Jésù jíǹde, ṣé kìí ṣiṣẹ́ ìyanu? Ẹ wá jẹ́ àwò, ọ̀rọ̀ kan wà nínú John chapter 9 verse 1 to 2 àbí kàkà wá sàlẹ̀, tó ń sọ nípa bí Jésù ṣe la ojú afọ́jú tí ó fọ́jú láti inú ìyá rẹ̀ wá. Tẹ̀sírí àlùkùránì gbé e. Tí bàbá làwọn fẹ́ dìbọ́ǹkì nìyẹn o, pé mò ń parọ́ má lùkùránì o, tán ni mò ń sá fáwọn lọ́jọ́ náà. Kí n tó lọ, ok, kí n tó lọ bẹ, with permission of Allah tí Jésù sọ, tán ní Jésù sọ yẹn tó dẹ̀ pé Muhammed ló kọ́. Tẹ́ ẹ bá lọ wo Matthew chapter 28 verse 18, gbogbo agbára láyé àti lọ́run láti fi fún mi. Ọlọ́run ti yẹ̀ǹda agbára yẹn fún Kristi already.
Ní permission of God, a ti yọ̀ǹda fún already pé gbà, ìwọ ló ní, lọ máa lò ó bó bá ti wọ̀ ọ́. Jésù jókòó dìde, ó lajú afọ́jú, ó máa rán lára dá ẹni tí ò lójú rárá. Wọ́n ní Jésù là lójú. Ẹ jẹ́ ká tẹ̀sítírì. Ó ní, "And I heal him who is akma." Màá lajú afọ́jú. Ẹ wá gbọ́n títẹ̀ sí sọ. Ó ní meaning a person who was born blind. Ẹ lè bá mi ṣí John chapter 9 ilẹ̀ lọ́dọ̀ tiyín. Tẹ̀sítírì mò ń kà ó ní o, ó ní o. Tó bá dàbí pé bóyá irọ́ kan wà ń bẹ̀, tẹ̀sítírì ẹ̀ ní o. Kó má dàbí pé irọ́ kan wà ń bẹ̀ o, bóyá mo lọ ń gbé nǹkan kan lẹ́yìn. Ẹja kan tó wà ń bẹ̀. Ó ní, "And I heal him who is akma," meaning a person who was born blind, which perfect his miracle and make the challenge more daring. Ìyẹn ni pé ọkùnrin tó fọ́jú láti inú ìyá rẹ̀ wá, tó yẹ pé wọ́n bí ní afọ́jú ni, tí Jésù là lójú lọ́jọ́ yẹn, ó tún mú kí iṣẹ́ ìránṣẹ́ Jésù kó tún fẹjú sí i, káwọn èèyàn tún gbà á. Ẹ wá wo John chapter 9 verse 1. Ó ní bí ó sì ti ń kọjá lọ, ó rí ọkùnrin kan tó fọ́jú láti ìgbà ìbí rẹ̀ wá. Tẹ̀síọ́ àlùkùránì sọ fún wa wípé a person who was born blind which perfect this miracle and make the challenge more daring. Ṣé mo wá parọ́ mọ́ Kùránì báyìí, bàbá àbúrò ẹ̀ mọ́? Ṣé mo parọ́ mọ́ Kùránì yìí pé Jésù ó lè fẹ́yàn lẹ́mìí? Àbẹ́ ti gbà pé Kùránì yẹn sọ pé jókòó dìde. Hallelujah. Ànábì yín dẹ̀rẹ́ tó jẹ́ ànábì Muhammad, peace be upon him, tó fi kú láyé, kò rí nǹkan kan ṣe ní mírèkù. Mo kàn fẹ́ jẹ́ ká jókòó, ká jọ ronú lé lórí. Èmi ò ní láti sọ̀rọ̀ òdì sí yín kí mo fẹ́ fi ṣe. I don't need it. Ẹni tó jẹ́ èjì mi gan tó bá sọ̀rọ̀ sí mi, màá kàn wó báyìí, mo ń lọ́n tèmi nìyẹn. Èyí tí bá fẹ́ fún lèsì inú wọn, màá sọ fún ni lágbájá mi láìkẹ́ dẹ́dẹ́ mi rà wọ́n adẹ́kọ̀ bẹ̀. Mo ń lọ tèmi nìyẹn. Mo àlàáfíà ni, àlàáfíà ni. So in tó wà ń bẹ̀ ní tẹ́ni mò ń sá fún yín. Ẹ wá lọ ṣe episode 1, episode 2, episode 3, episode 4, episode 5, episode 6. Ẹ wá ń bọ́ sórí 15. Ẹ wá ní ẹ̀yìn pé ọ̀rọ̀ tèmi kó má dàbí ta ni Ọlọ́run. Tí bá lè fẹnu kọ́ bẹ̀ yẹn sẹ́yìn pé mi ṣe mistake. Gbogbo àwọn mùsùlùmí tẹ̀ ń jáde, ìzíkẹ̀ ìzíkẹ̀ á ti mọ̀ ń tẹ́ fẹ́ ṣe. Mo mọ̀ pé I know that you are coming for me. I know and I'm ready. I'm not running to anywhere. Pé àní tú àṣírí ànábì, pé àní tú àṣírí Quran, pé àní tú àṣírí Islam, ẹ delete ẹ̀ kúrò nínú agenda yín. Ẹ jẹ́ kó wà lọ́kàn yín pé a máa tú àṣírí yẹn. Gbogbo àwọn tẹ̀dẹ̀ ti fọ́ lójú tó wà nínú Islam, gbogbo wọn ló máa jáde, gbogbo wọn ló máa jáde. Mo fún àwọn Muslim assignment. Ẹ lọ, mi tí rẹ anybody kó wá submit assignment yẹn fún mi báyìí. Ẹ lọ sọ́dọ̀ àwọn àáfàá yín sẹ́, ẹ lọ sọ pé Muhammed, ẹ kọ ìwà 10 tí Muhammed wù tó dáa, tó dáa nínú Quran àti Hadith, ẹ kọ fún wa. Mo ní kẹ́ lọ bí àwọn àáfàá yín léèrè. Mo ò rẹ́ anybody now, mi ò rí. Lórúkọ Jésù, àní fọ́jú ẹ̀mí o. Mo bẹ̀ yín ni o bàbá, n tẹ́ ẹ ṣe fún bàbá olùfẹ́ òtítọ́, ẹ má try ẹ̀ lọ́dọ̀ mi o. Mo ti pọ́n yín lé o, mo ti pọ́n yín lé o. Bí mo ṣe wà yín sìn, àwọn tó láwọn fẹ́ sùn yín, wọ́n fẹ́ gbé yín gbà yẹn, èmi ti ń jẹ̀bi wọn báyìí pé èmi mo fà á bọ́. Mi ìjẹ̀bi wọn, mi ìjẹ̀bi wọn. Ṣé wọ́n rán Kristi wá rán wa pé ká lọ fẹ́ nìkan sùn ni? Ó ní ẹ jẹ́ nǹkan kan fún yín táwọn ò ṣe lè fi yín sùn bí ẹ̀yin ṣe rò yẹn. Ẹ jẹ́ nǹkan kan fún yín nínú Matthew chapter 5, ìwé tẹ̀yìn pè ní ìwé ṣàkùṣàkù táwa dẹ̀ gbẹ́kẹ̀lé tó ń transform life wa. Matthew chapter 5, ẹ bá mi wo verse 40. Ó ní bí ẹnikẹ́ni bá fẹ́ sùn ọ́ ní ilé ẹjọ́ tó sì gbà ọ́ ní ẹ̀wù, jọ̀wọ́ agbádá rẹ fún pẹ̀lú.
Ẹnikẹ́ni tí yóò bá fi agbára mú ọ lọ sí ibùsọ̀ kan, bá a dé méjì. Fi fún ẹni tí ó béèrè lọ́wọ́ rẹ àti lọ́dọ̀ ẹni tí ó fẹ́ wín lọ́wọ́ rẹ, má ṣe mú ojú kúrò. Bẹ́ẹ̀ bá lẹ fẹ́ bá wa jà, káyọ̀ǹda yín, ẹ máa jà. Ẹ̀yin àwa mọ̀ pé that is what we call Islam. That is why I told our people that tẹ́ ẹ bá rí ẹni tó ń practice Islam tó níwà gidi, ọmọlúwàbí ni o, kò ń ṣe Islam ló practice o, ọmọlúwàbí ló ń practice. You can never practice Islam and have a good character. I'm saying it publicly. You can't practice Islam and have a good character. Ẹ lọ wo gbogbo àwọn àyà àwọn àyà àwọn àyà àwọn. Mo ń ka àdìsí kan lọ́sàn-án yìí, àdìsí tó ń sọ nípa apostasy. Àwọn èèyàn sọ pé àwọn èsì Islam mọ́, wọ́n dẹ̀ lọ dáná sun wọ́n, wọ́n dẹ̀ lọ dáná sun wọ́n. Ìgbà tó tún wá dáná sun wọ́n, ìkan tún wá sọ fún wọn pé ah, kò yẹ kó dáná sun wọn, pé kò yẹ kẹ́ ẹ fi ìyà tí Allah máa fi jẹ àwọn èèyàn lọ́jọ́ kẹyìn jẹ ẹnikẹ́ni o, pé kò yẹ kẹ́ dáná sun wọn, pé irú ikú èmi ni wọn bá wá fún wọn. Apostasy. Démà ń gbà tó kúrò lẹ́yìn Paul, ó ní Démà ti kọ̀ mí sílẹ̀ nítorí pé ó ń fa ayé ìsinsìnyí. A gbọ́ pé Paul nìkan lọ ránṣẹ́ pa Démà. Abẹ́ ti gbàgbé nù ìwé John, ọjọ́ tí Jésù sọ pé ẹ̀yin tẹ́ ń wá mi torí oúnjẹ, èní ẹ̀ ní jẹun, ọ̀rọ̀ lẹ máa gbọ́ lẹ́nìí. Wọ́n ní àwọn kan sì fi Jésù lẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n padà lẹ́yìn ẹ̀. Ṣé Jésù rán bájínátù sí wọn ni? Hallelujah. Ṣé rán bájínátù sí wọn? Tẹ́ bá wo John chapter 6, ẹ bẹ́ẹ̀ bá wo verse 50, 60, ẹ bá lọ mú láti verse 60, bọ̀ mú kan máa kà láti verse 65. Ó ló sì wí pé nítorí náà mo ṣe fún yín pé kò sí ẹni tí ó lè tọ̀ mí wá bí kò ṣe pé a fi fún un láti ọ̀dọ̀ bàbá mi wá. Nítorí èyí ọ̀pọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ padà sẹ́yìn, wọn kò sì bá a rìn mọ́. Nítorí náà Jésù wí fún àwọn 12 ẹ̀yìn pẹ̀lú, ẹ̀yin fẹ́ lọ bí? Nígbà náà Símónì Pétérù dáhùn wípé Olúwa, ọ̀dọ̀ ta ni àwa ń lọ? Ìwọ ni ó ní ọ̀rọ̀ ìyè àìnípẹ̀kun. Dáàzọ ibi tó tọ́ sí nìyẹn. Jésù ò pa ẹnikẹ́ni, kò pẹ́ ẹnikẹ́ni, kò bí ẹnikẹ́ni jà. Tẹ́ bá fẹ́ máa lọ, ẹ máa lọ. Èmi mú lọ́rọ̀ iye. Gbogbo àwọn tó ti wáyé, olù àti ọlọ́ṣà ni wọ́n, olè àti ọlọ́ṣà ni wọ́n. Jésù jalè ń bẹ̀ yẹn, wàláì Jésù jalè ń bẹ̀ yẹn. Tí bá mú Ibni Ishaq 764 jáde sí ibi tí kí Muhammed ti lọ sí oko lọ bá àwọn Júù tí wọ́n ń roko jẹ́jẹ́ ti wọn village yẹn, ó pa Kìnánà tó jẹ́ treasurer ìlú yẹn, torí pé Kìnánà ó lọ tọ́jú àwọn treasure ìlú yẹn, ó pa, ó fi pamọ́. Wọ́n wá ń bi léèrè pé ibo làwọn nǹkan yẹn wà. Ó wá sọ pé òun ò mọ̀. Ẹnìkan wá tú àṣírí ẹ̀ pé òun rí i tó ń sáré lọ sọ́nà òkè báyìí. Wọ́n wá ní tán bá débẹ̀ pé tán bá bá wọ́n kàn tọ́ṣọ ẹ̀ tán gbé náà lé láyà o, pé tán bá bá ọ̀hún máa pa. Wọ́n dẹ̀ lọ bẹ̀rẹ̀, wọ́n rí àwọn treasure yẹn. Muhammed dẹ̀ gé orí máa Kìnánà yẹn, ó gé orí ẹ̀ tán, ó tún wá mú ìyàwó ẹ̀, ó wá fẹ́ níyàwó. Tí mo bá wá kabẹ̀ yẹn, tí mo yẹ kabẹ̀ yẹn fáyẹ̀sì, tí mo wá ní Muhammed o fún tó ṣe yìí o, Jésù sọnù John 10:10 pé olè kì í wá bí kò ṣe láti jalè àti láti parun, pé ọ̀rọ̀ tí Jésù sọ pé olè kì í wá láti bí kò ṣe pé láti jalè láti parun yìí, pé Muhammed náà ó lọ jalè ní o, ó dẹ̀ pa àwọn èèyàn o, pé olè ní Muhammed gán ọlọ́ṣà ni. Wàhálà bá dé. Ezekiel yẹn ọmọ burúkú ni, Ezekiel yẹn ó sọ̀rọ̀ àsọjù, Ezekiel yẹn ó ṣe kinní kan. Whereas ẹ̀yin lẹ kọ́kọ́ pé Jésù lólè. Bàbá kan náà sọ̀rọ̀, Jésù ó fẹ́yàwó, àárí pé ó bímọ, wọ́n sọ gbogbo ẹ̀, wọ́n wá gbé ọmọ ẹ̀ lọ sí, ṣé China kọ́ ni wọ́n ní wọ́n gbé lọ àbí France? Ṣé France ti wà ń gbà yẹn pé ẹ ìlú France ni wọ́n gbé ọmọ ẹ̀ lọ? Kí lorúkọ ọmọ ẹ̀? Kí lorúkọ ìyàwó ẹ̀? Ṣebí Anabi Muhammed prophet of God ni, ó dẹ̀ ń ríran, kò sí tọ́lọ́run fi hàn revelation. Ọlọ́run wá ń fi revelation Ànábì Isa hàn, Isa hàn Muhammed, kò wá fi ọmọ Ànábì Isa hàn, àbí bẹ́ẹ̀ kọ́? Kò fi orúkọ ọmọ ẹ̀ hàn, kò forúkọ ìyàwó ẹ̀ hàn, kò forúkọ àwọn àna ẹ̀ hàn. Ó kàn ó Má tàn àwọn èèyàn mọ́ náà, ẹ má tàn àwọn èèyàn mọ́. Muslim will tell you that Christians are going to hellfire. Ask them to read Quran 2 verse 62 for you. Ẹnu wọn máa wọ wò ni, àfi tó bá fẹ́ lọ, tó bá ṣàtìfẹ́ kà má jọ kà Arabic, ọmọ pé ògbà Arabic wọ́n lọ mọ́lẹ̀ fún ẹni sọ pé kọ́ kà ní Yorùbá bí English. Irú eléyìí náà tó sọ̀rọ̀ sí sàlẹ̀ sìn olómu púpọ̀ àròslani olóńgbò àròslani, mo rí comment yẹn náà tó sọ pé àwọn ń bọ̀ fún mi, àwọn ń ṣe kinní kan, ẹni ẹ̀ kàn ń pa mi nì. Torí èmi inú wọn tẹ̀ ń wò yìí kò tí ì mu gàrí, èmi inú wọn wọ́n ra dátà fún ni. Ẹ wá ń fẹ́ pé ẹ wá kí Christian wá sọ pé àwọn fẹ́ pè wọ́n lẹ́jọ́. No, we don't need it, we don't need it. Mo ṣàfẹ́ bí àwa Christian náà tá a máa ń reply àwọn Muslim ní under comment section, ẹ má yẹ ká máa reply wọn pẹ̀lú ìbínú tàbí ìjà tàbí ọ̀rọ̀ òdì. Tẹ́ bá rí pé nǹkan tó ń sọ ti ń ṣe, ẹ kàn kọ́ síbẹ̀, "You will explain tire", ẹ kọ́ síbẹ̀ fún wọn, ẹ dẹ̀ fi wọ́n lẹ̀. Ẹ nídàá tí máa bá wọn jiyàn. Ìwà wọn yẹn ó máa fi hàn jáde. So mo fìyẹ́ lọ́rùn bẹ bàbá o, bàbá, mo bẹ̀ yín ni o, bàbá bùrẹ̀ yín mọ́, mo bẹ̀ yín ni o, mo bẹ̀ yín ni o. Ẹ dẹ̀ ẹ pè àwọn èèyàn yín, gbogbo ilé tẹ̀ ń ṣe, àwọn èèyàn yín ló yẹ kẹ́ máa pè. Ó yẹ kẹ́ lọ máa lọ sínú Báìbù. Ẹnìkan pè yín láàárọ̀ yìí náà, followers, ó bá yín sọ̀rọ̀. Nígbà tẹ́ sọ̀rọ̀ débì kan tí ẹnì yẹn sọ pé wọ́n pe Jésù lólè, ẹni ṣèbínú Báìbù ló ti kà á. Ẹni wá bí léèrè pé ìgbà tẹ́ ẹ lọ ka Báìbù yẹn, ṣe ẹ bá mẹ̀ pé Jésù jalè? Ẹlẹ́yìn ò mọ, ẹ̀yin ò ka Báìbù. Ẹ gbọ́ tí kì í yẹn. Ìgbà tó tún sọ pé ẹ wọ́n sọ pé wọ́n ṣàgbèrè, pé Báìbù ò dẹ̀ sọ bẹ́ẹ̀, ṣebí Báìbù ló sọ bẹ́ẹ̀. Ẹni wá sọ fún pé ṣé ẹ ti ka bẹ̀ yẹn náà, pé ṣebí pé Báìbù ló sọ? Ẹlẹ́ẹ̀ka ìwà burúkú ni, ìwà tí kò yẹ ká máa bá irú ìwà báyìí lọ́wọ́ àgbàlagbà. Ó yẹ kẹ́ ka bẹ̀ yẹn, kẹ́ wá dìde, kẹ́ wá lọ sọ fáwọn èèyàn yín pé ah, ẹ̀yin ará mi, ìtẹ̀ kà ń bì yìí kò rí bẹ́ẹ̀ o, báyìí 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 ló ṣe rí o. Bó ṣe yẹ kẹ́ ṣe nìyẹn gẹ́gẹ́ bí àgbàlagbà, gẹ́gẹ́ bí olóye èèyàn. Mo fẹ́ràn àlàáfíà o, mo fẹ́ràn àlàáfíà o, mo fẹ́ràn àlàáfíà o. Ìmọ̀ọ́sẹ̀ lèmi náà ṣe ń bẹ̀ yín pé ẹ jọ̀ọ́, gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ ṣe, mi ní kẹ́ má wàásù yẹn, má dárúkọ mi mọ́ o, ẹ má dárúkọ mi mọ́ o. Àgbà yóò sì dálẹ̀ o, ẹ ní ṣòfò o, ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí, ẹ ní ṣubú dànù o. Ihun tó ti dànù ayé yín bàbá kò ní bàjẹ́ o. Ihun tó ti ní ayọ̀ kíkún tẹ́ ẹ ti ń ní ẹ kò ní di ẹkún o. Ẹ rí pé èmi ń gbàdúrà fún yín, mo dẹ̀ ń bẹ̀ yín báyìí gẹ́gẹ́ bí èmi dẹ̀ ṣe máa ṣe títí di ọjọ́ ogbó nìyẹn, mo máa bẹ̀ ni. Ṣùgbọ́n kọ̀ọ̀kan dá mi lójú ni pé tí mi bá ní ẹ̀rí, mi kì í sọ, mi kì í sọ o, mi kì í sọ o. Mo lè fi odidi ọdún kan kì í máa wá ẹ̀rí o, tí máa ó di ẹ̀yìn ọdún kan tí n bá rí kí n tó sọ̀rọ̀. Tí bá wá dúró, tí bá wá ń sọ̀rọ̀ lórí nǹkan yẹn, ẹ lè yẹ̀ mí lọ́wọ́ wò, ẹ dẹ̀ lè yí mi lóhùn padà, àfi tí n bá kàn fẹ́ gbà. So eléyìí náà tá a jọ wà, iṣẹ́ tí Jésù gbélé mi lọ́wọ́ ni. Ìjọ tí mo lè yí ọwọ́ kù náà ni pé kí n kàn rí ìṣípayá pé ọmọ revelation tá a fún ẹjọ́ kìíní àná àti cancel ẹ̀, má ṣiṣẹ́ mọ́. Ní tó lè mú mi ṣíwọ́ nìyẹn. Ó sì mọ̀ pé Kristi ò ní cancel ẹ̀, torí àwọn soul tó fẹ́ gbà láàrin yín wọ́n sì pọ̀. So mo bẹ̀ yín, ẹ jẹ́ n kúnlẹ̀ fún yín. Ṣẹ́rí ẹni mo ṣe kúnlẹ̀. Reason tẹ́mi ṣe ń bẹ̀ yín rèé, ó ní pé tẹ́lẹ̀ nǹkan mi bá padà ṣẹlẹ̀, tí ó bá padà ṣẹlẹ̀, màá fẹ́ wùwà ọ̀dájú lápá kan, màá kàn gbójú sẹ́gbẹ̀ẹ́ báyìí, ẹ̀ dẹ̀ máa down case mi ní sọ ju bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun púpọ̀, God bless you. Mo wá fi àkókò yìí rọ gbogbo àwa Kìrìsìtẹ́nì, mo fẹ́ fi àkókò yìí rọ̀ wá, ẹ jọ̀ọ́, àwọn message discourage tí mo ń gbà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó fẹ́ pọ̀ ju message encouragement lọ. Ẹ jọ̀ọ́, mo fẹ́ fọlọ́run bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ì fẹ́ message discourage. Tẹ́ bá ti mọ̀ pé ẹ lè encourage mi, ẹ má wulẹ̀ message mi rárá. Mo bẹ̀ yín ni, torí bí mo ṣe wà yìí, mi ò fìgbà gbọ́ kan regret pé mo ń ṣiṣẹ́ fún Kristi. Ẹ̀rù ò dẹ̀ bà mí, ẹ̀rù ò bà mí. Sọ Ọlọ́run threat tí wọn ò mẹ́rù bà mí, kó má jẹ́ àwọn message yẹn táwa ń send ní ó wà kẹ́rù sí mi lọ́kàn. So ẹ jọ̀ọ́, Ọlọ́run ó máa ràn wá lọ́wọ́. Mo dẹ̀ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn tó ń share live yìí, àwọn tó ń comment, àwọn tó ń wò ó, kódà tí wọ́n sọ̀rọ̀, tó mọ̀ pé àwọn tó ń wo live yìí ju àwọn tá a máa ń click sórí ẹ̀ lọ.
I believe that. Tolúkúlùkù wá dẹ̀ ń kẹ́kọ̀ọ́, tá à ń gba ìmọ̀, tá à ń gba òye kíkún lọ́dọ̀ Jésù. Torúkọ Jésù, Ọlọ́run ó fi ẹsẹ̀ wa múlẹ̀, ẹ kò sì ní yí láéláé, ẹ kò ní yí láéláé. Nínú àwọn ẹ̀kọ́ òdì kan tó yẹ kí bàbá àbúrò ẹ̀ mọ́ lọ ṣiṣẹ́ lé lórí tí wọ́n ṣiṣẹ́ lé lórí, á pè ẹ̀ lọ́la, á ṣiṣẹ́ lórí ẹ̀ pẹ̀lú ọ̀fẹ́ Kristi. Dáàdì wa Fàtí Òkodoro Ọ̀rọ̀, àwọn náà ń bọ̀ lórí live lọ́la, àjọ máa ṣe program ni, wọ́n ń bọ̀ live lọ́la. Bàbá yẹn sọ fún wa pé ìjọba Ọlọ́run tí Jésù ń sọ nínú ìwé mímọ́ pé Muhammed ni, ibi Jésù sọ pé kí ìjọba rẹ̀ dé yẹn, pé Muhammed ni Jésù ń sọ ń pa rẹ̀. So ọ̀la fẹ́ dìbọ́ǹkì fídíò yẹn. Tó bá pẹ́rù fídíò yẹn ni bàbá àbúrò ẹ̀ mọ́ ń ṣe episode 1, episode 2, episode 3 lé lórí, kò bá ti dáa jù, kò bá ti dáa jù. So á play fídíò yẹn lọ́la, á gbé sójú fọ́nrán, everybody ẹ̀ rí, ẹ̀ rí, ẹ̀ á máa wò ó. Tá a bá ti wá ń wò ó, á wàá ṣẹ̀ṣẹ̀ wá ṣàlàyé kí ni ìjọba Ọlọ́run tí Jésù sọ ń pa rẹ̀. Sójọmọ́ Muhammed? Tí Muhammed bá jẹ́ ìjọba Ọlọ́run tí Jésù ń sọ ń pa rẹ̀, kò yẹ kán ti bí Muhammed o, torí pé ìjọba Ọlọ́run kó tó lè dé, ìtí Jésù sọ fún wa ni pé á pààrọ̀ ayé yìí, á ka ayé ìṣáájú, á sì ká ọ̀run ìṣáájú, á wàá sọ ọ̀run tuntun kalẹ̀, ìyẹn Jerúsálẹ́mù tuntun tí a mọ̀ sí ọgbà Eden, á wàá sọ kalẹ̀ padà wá. Wọ́n jẹ́ pé inú ayé yìí ló wà tá a sí ojú wa kó mẹ́ẹ̀, tá a ṣojú wa kó a lọ́kọ̀ ojú wa kó mẹ́ẹ̀. By 8 p.m. lọ́la la máa ṣe. So tó bá lè jẹ́ pé Muhammed ní ìjọba Ọlọ́run yẹn, á jẹ́ pé ó lágbára, ìwà tó wù gẹ́ òjọ́ mẹ́ni tí ń lọ ìjọba Ọlọ́run. Ẹ má bínú o, ẹ má bínú o. Fídíò yẹn, wọ́n tanná wọ́rọ̀ lórí fídíò yẹn o, wọ́n tanná wọ́rọ̀ lórí fídíò yẹn o. So Ọlọ́run ó ràn wá lọ́wọ́, yóò ṣọ́ wa ju ọ̀la lọ. A sì ń fi àkókò yìí a fi ń sọ fún gbogbo wa lórí àwọn nǹkan tí à ń ṣe. Àwọn kan wà tó yẹ pé a lè sọ ní publicly, káwọn asòdì sí Kristi kán má bàa mọ ibi tí ó kù sí. Ṣùgbọ́n ìrànlọ́wọ́ tá a bá ní, ẹ jẹ́ ká ṣe willingly, ẹ jẹ́ ká ṣe willingly, kó wá láti ọkàn wa wá. Ní tá a bá ní láti fi ṣe ìrànlọ́wọ́ fún iṣẹ́ ìránṣẹ́ yìí, ẹ kí Ọlọ́run kó jọ nínú àánú rẹ̀, kó fi ẹsẹ̀ wa múlẹ̀, a ò ní ṣubú o. Bóyá ó ṣeéṣe káwọn èèyàn fẹ́ pè, bóyá ká kàn gba ìpè bíi 5 lálẹ́ yìí, bóyá ká gba ìpè bíi 5 lálẹ́ yìí, kí n fún àwọn èèyàn láàyè láti pè wọlé. Tabarẹ́ni tí ó bá fẹ́ pè láàrin ìṣẹ́jú bíi mélòó kan. Nọ́mbà tí a máa pè sí 09150777719 òní nọ́mbà tí a fẹ́ pè sí. Hello, ẹ káalẹ́ o.
Hello, ẹ káalẹ́ o.
Yes sir.
Ẹ kú iṣẹ́ Olúwa o.
Olúwa kúṣẹ́ sir.
Ọlọ́run tó bá máa tì yín lẹ́yìn o.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run, iṣẹ́ yín kò ní já sásán.
Àmín Jésù.
Nínú ìfọ́jú ọkàn tí àwọn ènìyàn wà, Ọlọ́run yóò là wọ́n lójú.
Àmín Jésù.
Ẹ bí ẹ sì sọ, ẹ sọ kíní kan lálẹ́ yìí, mi gan comment kíní yẹn ní abẹ́ comment section bẹ́ẹ̀ yẹn, wípé káwọn èèyàn wa má máa gbé wọn ṣépè, wọ́n dẹ̀ má máa bú wọn. So instead of máa bú wọn, wọ́n bá tẹ̀ send "Jesus loves you" lásán, ìyẹn gan ti tó. So because wọn gbọ́dọ̀ jẹ́ ewúrẹ́, káwa náà ká tó máa ṣe bí ewúrẹ́ pẹ̀lú wọn. So ìyẹn ni àkọ́kọ́. Èkejì, bàbá tẹnu sọ̀rọ̀ nípa bàbá wa tí ń bẹ ní ọ̀run yẹn, èmi náà kà, èmi náà mo wo prógrámù yẹn. Wọn ní message kankan mọ́ ni, wọn ní message kankan mọ́. Tọ́wọ́n bá dẹ̀ ní message, ṣèbí wọ́n á dẹ̀ kúkú sọ síta pé àtọ̀ a fẹ́ darapọ̀ máwọn kiri yóò, torí kiri yóò náà ń pè wá.
Bẹ́ẹ̀ni.
Tó kúkú sọ pé ẹjá darapọ̀ mọ́ wọn torí kò sí nǹkan kan nínú Ìsìláàmù mọ́. Àwọn ìyá dẹ̀ gbà kò sí ìjà níjọba ọ̀run, ìjọba ọ̀run tó ń pọ̀ sí ni. Ìtọ́fi jẹ́ bẹ́ẹ̀ pàtẹ́ tí máa mú Bíbélì, wọ́n á máa tu lọ́nà tí ò yẹ. Tẹ̀lé lọ, wọ́n máa tu lọ́nà tí ò yẹ. Ohun tó wá ń dùn mí lórí ọ̀rọ̀ yẹn ni wípé bí èèyàn bá ti wá sọ̀rọ̀ nípa tiwọn, a single verse from their Quran, wọ́n lè ti máa sọ̀rọ̀, wọ́n á máa sọ̀rọ̀.
From their Quran.
Ẹ̀sìn náà la dẹ̀ pélé. Ohun tí wọ́n pè wọ́n náà ń jẹ́ o, jàgídíjàgan yẹn gan náà ń jẹ́ o. Ọlọ́jọ́ ìdádẹ́ pa kó sí wọn lọ́kàn.
Àmín Jésù.
Wọ́n dẹ̀ mọ̀ pé nǹkan tí wọ́n ń ṣe yìí nísìnyí, ó ti ń jẹ́ káwọn kọ̀ọ̀kan padà lẹ́yìn wọn.
Ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ni sà.
Yàtọ̀ sí ìtẹ̀yìn sọ léni lórí kíní platform léni, àwọn èèyàn bíi mẹ́rin ni mo ti lọ wo kíní ẹ lórí péjì wọn táwọn ti ń sọ wípé àwọn báwọn bá tẹ̀ fẹ́ ṣe Muslim, àwọn ò lè wà ní Nàìjíríà káwọn ṣe mùsùlùmí. Lórí Facebook báyìí ni mo ti ń rí tán ti ń sọ pé báwọn bá tẹ̀ fẹ́ ṣe mùsùlùmí o, àwọn ò lè dúró ní Nàìjíríà yìí káwọn ṣe mùsùlùmí, àwọn lè lọ sí another country káwọn máa ṣe mùsùlùmí. Sẹ́ni pé ẹ wọ́n ti ń kó bára wọn. Bíbélì ti sọ, ó ní ẹ̀yin ó mọ òtítọ́, òtítọ́ sì sọ yín di òmìnira. Tó bá ti tọ́, Ọlọ́run máa padà fi òtítọ́ yẹn wọ̀ wọ́n lágbára Ọlọ́run. Gbogbo wọn pátápátá, ẹ kú sí Olúwa, Olúwa yóò máa wà pẹ̀lú yín sá o.
Àmín Jésù, àmín Jésù.
Lágbára Ọlọ́run, ẹ ò ní jábọ́.
Àmín Jésù, àmín Jésù.
Àdúrà àwọn àyànfẹ́ lórí yín lórúkọ Jésù kò ní já sásán.
Àmín Jésù.
Àtòrí àwọn àyànfẹ́ ń gbàdúrà fún yín o. Ẹ dẹ̀ má wo ti àwọn tó ń discourage yín yẹn, ẹ má wò ó, ẹ má mú jẹ. I can see it on your face wípé you are ready to take your time for this work. Ọlọ́run ti ẹ ti gbà wípé iṣẹ́ yìí o, Ọlọ́run ti gbé fún mi, mi ní padà. Ẹ má wo, ẹ má wo ìgbà tèmi Paul nísìnyí, Paul òkú bí èèyàn ṣe ń kú, ó kú, wọ́n ṣe ń ṣekúṣe, ṣùgbọ́n lẹ́yìn ìgbà à ń sọ̀rọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Stephen tí wọ́n sọ lókùúta pa, tèmi torí ìrere náà ni. Tèmi àti ń sọ̀rọ̀ nípa Stephen lẹ́yìn. So ó better ju ẹni tí ò kú torí ìrere tó jẹ́ pé orúkọ burúkú ló jẹ́ tó fi kú. So yàtọ̀ sí yẹn gan, kò sí kú lójú yín, kò sí nǹkan tẹ́nìkan fẹ́ fi yín ṣe sà.
Àmín Jésù, àmín Jésù. Ẹ ṣeun gan sà.
Kò ní agbára kódà orí fífọ́ yín kò sí lọ́wọ́ wọn.
Ẹ ṣeun gan. God bless you. Yes sir. Ẹ ṣé sir. God bless you sir.
Okay, ó dà sà.
Yes sir. Àwọn tá a bá fẹ́ pè wọlé, 09150777719. Ah, mi ìbá rọ̀ wá pé ká pè ní direct call, torí tá a bá pè, àwa tá à ń pè ní WhatsApp, ẹ jọ̀ọ́, màá fẹ́ bẹ̀ wá pé ká pè ní direct call, torí bí ẹnìkan bá fi lè pè ní direct call, ó máa já call tọ̀dọ̀ wa. Hello, ẹ káalẹ́ o. Hello, ẹ káalẹ́ sà o.
Ẹ máa káyẹ o.
Yes sir.
Evangelist.
Yes sir.
Ọlọ́run á máa wà pẹ̀lú yín o.
Àmín Jésù.
Ọlọ́run á máa ṣamọ̀nà yín o. Ẹ̀jẹ̀ Jésù á fi bò yín o.
Àmín Jésù. Àmín Jésù.
Gbogbo Kìrìsìtẹ́nì ń gbàdúrà fún yín. Láti ìgbà tí Akadip ti bẹ̀rẹ̀.
Ẹ má dárúkọ, mo fi ọ̀nà Ọlọ́run bẹ̀yìn kọ́ má bàa mú yẹn bíi point.
Láti ìgbà tó ti bẹ̀rẹ̀ gbogbo wàhálà tí wọ́n tó ti ń tú Báíbù, tó ń bà Kìrìsìtẹ́nì lórúkọ jẹ́. Ní kò sí pásítọ̀ kankan tó, kò séèyàn kankan tó jáde sórí social media rí pé kán pa àbí pé kán mú àbí kán ṣe bá kankan ṣàwò kan. Ẹnu ìgbà wo lẹ́yìn ṣẹ̀ jáde ń sìn yẹn láti defend àwọn Kìrìsìtẹ́nì? Ẹ wo fídíò àwọn, ẹ wo oríṣiríṣi àwọn tó ti sọ̀rọ̀, ẹ wo oríṣiríṣi àwọn nǹkan tó ti gbé jáde. Wọ́n dẹ̀ lẹ́sìn wọn ẹ̀sìn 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 sùúrù ni.
Ẹ̀sìn àlàáfíà. Ẹ̀sìn àlàáfíà.
Ìyẹn lásán tí kò tó láti ẹ̀ ti kọ̀ǹpìà sójú ojú òkè ojú òkè tí ó tó sójú òkè tí wọ́n ni. Ẹ wo David, ó ṣe fídíò kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nítorí pé ó lu àwọn kan tó kírun tó ṣe bá tó ṣàwò kan. Mi mọ ẹ mọ nǹkan tó fojú bọ́ yẹn rí. Gbogbo sí nǹkan tó kì í ṣe sí Kìrìsìtẹ́nì, wọ́n á bú pásítọ̀, wọ́n á ṣe gbá, wọ́n á ṣàwò. Ìwọ èèyàn ra báìbù sìn, ó lọ kán, ó lọ jó báìbù yẹn. Ìwọ ló lówó tó fi jó báìbù, ìwọ ló ní wàhálà tó bá ẹ. Kò kàn Kìrìsìtẹ́nì.
Kò tiẹ̀ kàn mí rárá.
Kò kàn yán. Now ẹ̀yin èèyàn print báìbù sí kò síta, èèyàn fowó rà ó jò á ní nǹkan tó dáa ni. Ṣé ẹ láti pa ẹni yẹn ni? Gbogbo nǹkan kékeré báyìí gbéyàn ṣeré, Ọdúnládé ṣeré kan, wọ́n lu ẹlẹ́hàá bẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní attack ẹ̀ nítorí pé wọ́n ẹnìyẹn wọ ìjáàbò, wọ́n fi ṣeré, wọ́n bẹ̀rẹ̀ sí ní attack ẹ̀. Kí ló dé? Ṣé àwọn ìwà yìí náà ni Allah fẹ́ ní àlùjánnà tiwa? Because kì í ṣe àjọ lọ sọ́run kan náà, ó yàtọ̀.
Bẹ́ẹ̀ni, ó yàtọ̀.
Bẹ́ẹ̀ ni, ó yàtọ̀. Then nípa ti àwọn Christian tó ń discourage yín, nítorí pé wọ́n mọ damage tí àwọn tó ń ba ẹ̀sìn Christian àti Bíbélì, wọ́n mọ damage tó ń ṣe fún àwọn Christian tí ẹ̀sẹ̀ wọn ò tí ì múlẹ̀. Ṣe rí anybody tó bá send message sí yín wípé àwa ò kì í ṣe bá a ṣe ń bẹ nǹkan tẹ̀ ń ṣe ń sìn, I will list three points.
Pé nǹkan tẹ́ ń ṣe nǹkan dáadáa ni. Number one, àwọn tó ń send message sí yín pé kán máa kẹ́ máa pé kẹ́ fi wọ́n lẹ̀, kẹ́ ṣe gbá káṣàwò kan ọ̀ tó ń discourage èèyàn. Wọ́n ò mọ nǹkan tí àwọn tó ń ṣe nǹkan sọ ọ̀rọ̀ òdì sí Bíbélì àti sí Kìrìsìtẹ́nì. Wọ́n ò mọ nǹkan tó ń ṣe fún àwọn Kìrìsìtẹ́nì tí ẹsẹ̀ wọn ì tí ì múlẹ̀. Àwọn kan dẹ̀ sì wà tó jẹ́ pé wọn ò ṣe Kìrìsìtẹ́nì, wọn ò ṣe Muslim, wọ́n wò pé ìwo ni káwọn ṣe. Tó máa wá gbọ́ àwọn message yẹn, kíní yẹn máa ń tọ̀nù wọn. So tó bá ní pé irú evangelism tẹ́yìn ṣe yìí ń sìn báyìí, tó bá ń discourage yìí ọ̀ nítorí pé ẹsẹ̀ tí wọ́n ti dúró lé, àwọn ti mọ ìgbàgbọ́. Èèyàn tí ò mọ ìgbàgbọ́, wọn ò mọ nǹkan tí message táwọn yẹn preach, wọn ò mọ nǹkan tó ń ṣe fún wọn. Tó bá mọ ni wọn á dákẹ́. Then number two, sir, Ọlọ́run á máa fún yín ní ọgbọ́n àti ọgbọ́n, ìmọ̀ àti òye. Gbogbo nǹkan tẹ́yìn ń túnú Kùránì wọn ṣàpé tẹ́yìn bá ti rí fídíò.
Bí wọ́n tún padà pè wọlé ni. Ẹ worú eléyìí sìn. Bàbá tó pè yìí, wọ́n rọ́rọ̀ sọ lórí tí mo fẹ́ play yìí o. Mo fẹ́ play nǹkan kan fún akájọ gbọ́.
Àbáwọn kan ló sọ fún ẹ pé ọba ni èmi? Báwo ló ṣe rìnnà pàdé? Báwo ló ṣe jọra wọn? Tó tẹ̀síwájú.
Pílátù dáhùn wípé.
Pílátù náà wá fún ó Jésù béèrè ìbéèrè àgọ̀ lọ́wọ́ Pílátù. Pílátù náà fẹ́ fún Jésù ní èsì àgọ̀. Kí ló wá wí?
Èmi ṣe Júù bí?
Ọ̀gbẹ́ni.
Ok, ẹgbọ́n tí arákùnrin yẹn sọ, ó ní Jésù béèrè ìbéèrè àgọ̀ lọ́wọ́ Pílátù. Pílátù náà wá fẹ́ dá Jésù lóhùn àgọ̀. Ẹ̀yẹn kan sọ fún wọn pé ànábì wọ́n sàsí, ó ya wèrè, àdìsí ẹ̀ wà ó tá máa prove o. Ẹ pé àwọn sọ fún Jésù pé Jésù ó béèrè béèrè àgọ̀, kò dẹ̀ sí proof. Àwọn làwọn gbé kalẹ̀. Ẹ kàn wá jẹ́ kí Christian sọ fún wọn pé ok, àdìsí báyìí ó ní wọ́n sàsá ànábì, ànábì ya wèrè, wàhálà ti dé. Mo ń sọ pé ẹ má jìjà ẹ̀bi ní tẹ́ fẹ́ sọ proof àwọn tá a fẹ́ fi bá yín ṣe ó wà bí tó bá máa jìjà ẹ̀bi ló kù. Ẹgbọ́n tó tún sọ nípa Jésù o, ẹgbọ́n o.
Ṣó wà òkè? Ṣó wà nọ́mà ṣá? Nígbà tó ń bi mí léèrè pé ṣé èmi ni mo mú, tó ń bi mí léèrè pé ṣé àwọn kan náà sọ pa mi, ṣé èmi jẹ́ Júù?
Praise the Lord.
Gbé Pílátù ń bè lọ́wọ́ Jésù pé ṣó wà òkè, ṣó wà nọ́mà, ṣé tó wà nù Bíbélì ni wọ́n kà? No, ó gbòye o, ó gbòye o, ẹni tó bá fẹ́ jìjà ẹbí o, ó gbòye o. Hello, ẹ kalẹ́ o.
Hello, ẹ kalẹ́ o.
Yes.
Evangelist.
Yes sir.
Olúwa Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín Jésù.
Orúkọ mi ní Kẹ́hìndé Aróṣewẹ́, láti Àbújá ni mo ti ń pè.
Ẹ kalẹ́ sir.
À ń gbádùn program yìí.
Ẹ má bínú sá o, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, tá a bá fẹ́ pè á pè wá, ká pè ní direct call. Ṣé tá a bá ní a fẹ́ pè ní WhatsApp call yẹn, àwọn èèyàn máa já ń tà ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ já pè ní direct call. So ẹ continue, sir.
Ok, mo kàn fẹ́ rọ̀ yín ní kí ẹ ní kíákíá torí pé àwọn káká káwọn ìlú náà kan lè sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, mo ti tàgbẹ̀ ní comment. Ṣe rí tẹ́ bá ń pè Muhammed, ẹ yé ṣe sálàlá àléwà sálà tàbí pé peace be unto him. Kìrìsìtẹ́nì òun gbàdúrà fún òkú. Ẹni tó bá ti kú lẹ́yìn òkú, judgement ni.
Ẹ sà mi ẹ sà, mi ìgbàdúrà fókù.
Muhammed ti kú, kò
Ẹ ṣe rí, a ní láti understand kankan nípa àwọn tá a fẹ́ bá sọ̀rọ̀. Mi ìgbàdúrà fókù, ṣe understand? Ṣe rí, èdè àpọ́nlé ló jẹ́ lọ́dọ̀ tiwọn. So ẹjá pànà bí wọn lé káwa lè fòótọ́ hàn. Ẹ mọ̀ pé ńgbà míì tá a bá fẹ́ fi òótọ́ hàn yàn, tá a bá gbé kalẹ̀ lọ́nà tó yẹ pé ó máa ń kọkàn ẹni yẹn, tá a tẹ̀ rí pé ẹni gán pànà bí àwọn lé, ó lè affect. So gbogbo àwọn nǹkan yẹn náà ló ó ní ìtumọ̀, ó ní ìtumọ̀. Èmi ṣérú èmi, daddy mi kú gan-an, ó ti pé 12 years nísìnyí, mi ìdí sára ń sáré wọn. So nǹkan tá à ń ṣe ó yé mi. I'm a Christian. I know deeply what you are saying, sir. So kò ń ṣe pé mò ń gbàdúrà fókù, èdè àpọ́nlé ní fún wọn. So ká lè sọ òótọ́ tó wà ń bẹ̀, ká má ní pé àwọn attack wọn àbá àǹfààní bí wọ́n ṣe yẹ̀yẹ́ ní tó bí yẹn nìyẹn.
Ọ̀rẹ́ àti gbogbo ẹ lọ,
Wà pẹ̀lú yín lórúkọ Jésù.
Àmín. Àmín.
Ó dàbọ̀.
Yes sir, ẹ ṣé sir.
Ó dàbọ̀.
Yes sir. Okay. Yá gba ìpè bíi mélòó kan sí i. Okay. Mr. SOJ, mi bá ní kẹ́ pè wọlé ní direct call. Ẹ káalẹ́ sà. Kò sì sọ lẹ́ẹ̀kan. Hello, ẹ káalẹ́ o.
Hello, ẹ káalẹ́ sà.
Yes, sir.
Evangelist, ẹ káalẹ́ sà o.
Oh, yes sir.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ dá sọ̀rọ̀ ni o.
All right, no problem, sir.
Iṣẹ́ Olúwa tẹ́ ìṣe, Ọlọ́run á máa wà pẹ̀lú yín.
Àmín Jésù.
Ọlọ́run ṣe ti wà pẹ̀lú yín already. Ẹ rí, definitely, èṣù agbógun, ayé agbógun, ọ̀tá agbógun, ṣùgbọ́n Jésù òun ni olórí ọmọ ogun ọ̀run, á lè ṣẹ́gun fún yín.
Àmín Jésù.
Ìṣẹ́gun ní tiyín ní ọjọ́ gbogbo. Kò sí bẹ̀rù fọ́mọ Ọlọ́run. Nígbà tí irọ́ bá lọ gbogbo ọdún, ọjọ́ kan ṣoṣo tó fẹ́ bá yẹn, á dùn àwọn onírọ́ pé kódodo yẹn má ba, ṣùgbọ́n kò sí ohun tó lè ṣe. Òdodo á bá òdodo, á lè ṣe ìrọ́ hàn ni. Irọ́ àwọn ti lọ gbogbo ọdún, òdodo rẹ̀ ti dé báyìí, ìmọ́lẹ̀ ti dé, òkùnkùn ti fẹ́ paradà. So ìmọ́lẹ̀ tó dẹ̀ ti dé yẹn, ẹ̀yin ni ẹ̀yin lẹ ń champion ìmọ́lẹ̀ yẹn. Ọlọ́run ìmọ́lẹ̀ á dẹ̀ wà pẹ̀lú yín, á gbé ọwọ́ yín ga, á gbà á fún yín ní ìṣẹ́gun.
Àmín Jésù. Àmín Jésù.
Ìṣẹ́gun ti jẹ́ ti yín, kò sí bẹ̀rù fọmọ náà, ẹ má nìṣó.
Àmín Jésù.
Ọlọ́run wà pẹ̀lú yín.
Yes, sir. Àmín Jésù.
Ẹ ṣeun sà.
Yes sir, ẹ ṣeun gan. Mo really appreciate it. God bless you, sir.
Yes sir.
Yes sir, ẹ ṣé sir. Ah, ẹ má pè sí WhatsApp o. Bá a bá ti pè sí WhatsApp, yóò máa hang táwọn èèyàn bá pè wọlé o. Hello, ẹ káalẹ́ o. Yes sir.
Ẹ kalẹ́ o, ẹ kú ètò.
Yes sir.
Ẹ̀sùn.
Mi ìbá rọ̀ yín pé ká ẹ pè wọlé ní direct o. Táwọn èèyàn bá ti lè pè wọlé ní direct, ó máa busy nọ́mbà yín o. Hello, ẹ káalẹ́. Hello, ẹ káalẹ́ o.
Ẹ kalẹ́ o.
Yes sir.
Ẹ kúṣẹ́ o, bàbá.
Yes sir.
Èmi ló sọ̀rọ̀ lọ ń sìn yẹn tí ó fi court. So mo ní nǹkan tí àwọn Kìrìsìtẹ́nì tó ń discourage yín, wọ́n ń tẹ̀lé, wọ́n fẹ́ tẹ̀lé ìlànà Jésù ní ṣàpò oníwà jẹ́jẹ́ là wà.
Iná ìwà Jésù kọ́, ìyẹn ń ṣèwà Jésù. Jésù ni mo rán yín lọ sí àárín àwọn ìkòkò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, so ó ní ká lọ sáàrin wọn lọ preach gospel ni. Ó wá ní ẹ tẹ́ bá ti débẹ̀, ẹ gbọ́n bí ejò, ẹ níwà tútù bí àdàbà. So ìwà tútù làwa gbé dání lẹ́nìí àti ọgbọ́n bí ejò, iṣẹ́ tó rán wa àṣẹ mọ́. So ìwà Jésù kọ́ ni wọ́n wù.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà. Now, hello sir.
Yes sir.
Then the other one, mo like bẹ́ẹ̀ ṣe fi ọgbọ́n sí àwọn èsì tẹ́ ẹ̀ fún wọn padà. Tó bá ti ṣe fídíò wọn, ẹ̀yin máa mú fídíò yẹn, ẹ̀ wá mú síta pé nǹkan táwọn ènìyàn sọ kò rí bẹ́ẹ̀ o, báyìí báyìí ni o. Now, ìgbà tẹ́yìn bá wá tọwọ́ bọ Quran sí wọn pé nǹkan báyìí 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 báyìí, ẹ rí pé wọn kò séèyàn kankan tó lè jáde tó lè debunk ẹ̀, nítorí pé òótọ́ lẹ̀ ń sọ. Ǹjẹ́ ẹ gbọ́ mi yé sà?
Àgbọ́yé sir.
Ẹ̀hẹ́n, gbogbo fídíò tẹ́ ń ṣe, tẹ́ ń ṣe, tẹ́ ń ṣe, tẹ́ ń ṣe, gbogbo ẹ̀ táwọn mú tẹ́yìn mú jáde pé tọ́ bá ti ṣe, táwọn bá ti ṣe fídíò, ẹ̀yin máa sọ pé "Ah, kò rí bẹ́ẹ̀ o, nǹkan báyìí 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 lọ." Ẹ̀ tún fi Bible verse, ẹ̀ tún fi gbáǹdì àwọn Kùrán tí wọ́n tẹ́yìn wá ń tún jáde ń sìn, tẹ́ máa kà nínú bẹ̀, tẹ́ máa kà gbogbo ẹ̀, ṣe àwọn pé kò séèyàn kọ́kọ́ jáde. Instead tó yẹ kán ṣe yẹn pé à nǹkan tí evangelist ń sọ yìí kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o, threat non threat, kò sí nǹkan tó máa ṣe yín.
Yes sir, ẹ ṣeun gan sir.
Ó lẹ́ni tó gbọ́wọ́lé ni wọ́n á rí ìhun ìgbà yẹn náà máa Èkó la wà á sí ní Sokoto, wà á sí ní Kano, wọ́n á rí nǹkan tó máa ṣẹlẹ̀. Ábùlà kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Ẹ ṣeun gan sir. God bless you, sir. Ẹ ṣeun gan sir.
Jésù, Ọlọ́run á wà pẹ̀lú yín sá o.
Àmín Jésù, àmín Jésù.
Ẹ ṣé gan.
Yes sir. God bless you, sir.
Èmi àtẹ̀yìn ló sọ̀rọ̀ ọ̀rọ̀ ìrọ̀lẹ́ ìta sọ̀rọ̀ nípa Iran. God bless you, sir.
Yes sir, ẹ ṣé sir. God bless you, sir.
Ẹ ṣé.
Yes sir. Yes sir. Ẹ ṣeun púpọ̀. Ah, jẹ́ ká gba ìpè kan sí i tó mú ohun gbogbo lọ sí abẹ́ ìtọ́jú. Á gba ìpè kan sí i. Hello, ẹ káalẹ́ o. Ẹ jẹ́ ká gba ìpè kan sí i. Lẹ́yìn ìpè kan yìí, a máa mú ohun gbogbo
lọ sí abẹ́ ìtọ́jú láì fi àkókò ara wa ṣòfò. Hello, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ o.
Yes sir.
Ẹ ǹlẹ́ sà.
Yes sir.
Ọlọ́run wà pẹ̀lú yín.
Àmín Jésù.
Ohun tí ẹ gbé dání kò ní di ìbàjẹ́.
Àmín Jésù.
Orin kan mo fẹ́ kọ lọ kéde ayọ̀ náà fún gbogbo ayé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun ikú. Ìkéyé téyé pẹ̀lú ayọ̀ ròyìn náà. Padà kú tó. You are powered by the God. Agbára tọ́lọ́run fún yín kò ní di ìbàjẹ́.
Àmín Jésù.
Ayé ò ní rídìí yín.
Àmín Jésù.
Kò sẹ́ni tó rídìí òkun, ayé ò ní rídìí yín. Lórúkọ Jésù, ẹ máa tẹ̀síwájú ní rere. Ní ti ọgbọ́n, bó ṣe máa rí nìyẹn lórúkọ Jésù.
Àmín Jésù.
Ẹ ṣé, ẹ kú ètò. Ọlọ́run wà pẹ̀lú yín.
Àmín Jésù.
Ó dàárọ̀ sà.
Yes sir. God bless you sir.
Amen.
Yes sir.
Ẹ kúrò ní Islam, ẹ wọnú Christianity. Àwa ṣe research pé sí lóòótọ́ ni pé Jésù jẹ́ ọmọ bíbí Ọlọ́run kan ṣoṣo.
Mo Yes sir.
Ẹ kálẹ́ sà. A kú ètò sà.
Àwa nìyẹn o.
Olúwa wà pẹ̀lú yín sà.
Àmín Jésù.
Ìpè yín ò ní di asán sà.
Àmín Jésù.
Ìmọ̀ òjìlẹ̀ Ọlọ́run tó wà ní ara yín, ìṣù àti ẹ̀ṣẹ̀ kò ní gbà kúrò.
Àmín Jésù.
Ṣé ẹ rí Agbára wọn kò ní ká yín.
Jésù. Àmín Jésù.
Orúkọ èmi tí mo sọ̀rọ̀.
Ṣe wà pẹ̀lú yín o, bí nẹ́tíwọ́ọ̀kì ló fẹ́ fà á.
Ìrìn àjò yẹn, Ọlọ́run á tọ́ yín sọ́nà o.
Àmín Jésù.
Lẹ́yìn wípé ẹ sì gbàdúrà dáadáa nítorí pé wọn ò wá dáadáa fẹ́yìn gangan gangan. Ẹ gbàdúrà dáadáa lórí ìrìn àjò yẹn.
Yes sir.
Nítorí wípé kí ọ̀rọ̀ yẹn má padà di bí ọ̀rọ̀ Sunday Ìgbòho, torí wọ́n fẹ́ sọ̀rọ̀ yẹn bí ìjà ẹ̀sìn. Àmọ́ nígbà táwọn sọ, àwọn ò mọ̀. Ìgbà tẹ́yìn reply wọn padà ní gbogbo ayé gbọ́rọ̀ yìí o. Ìgbà tẹ́yìn reply padà ní gbogbo ayé gbọ́rọ̀ yìí. Mo sì gbà ládùúrà yìí pé ẹ̀ ní ṣìṣe o.
Àmín Jésù.
Olúwa wà pẹ̀lú yín sà.
Àmín Jésù.
Ìmọ̀ràn tèmi ní nìyẹn sà.
Yes sir. Ẹ ṣeun púpọ̀ sir. God bless you sir. Mo dúpẹ́ púpọ̀. Ọlọ́run ò ní fi yín sílẹ̀ sir. God bless you sir.
Àmín sà.
So, a dúpẹ́ fún Ọlọ́run nítorí tó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹnìkan ṣoṣo tó ràn wá lọ́wọ́ láti bẹ̀rẹ̀ ètò yìí àti láti mú gbogbo wá sí abẹ́ ìtọ́jú, títóbi ògo àti ọlá àti agbára ní forúkọ rẹ̀ títí ayé àìnípẹ̀kun. Àmín. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo wa fún ìrànlọ́wọ́ tí à ń ṣe, bí a ṣe bẹ̀rẹ̀ ètò yìí, tí a ṣe bẹ̀rẹ̀ ètò yìí àti bí a ṣe parí rẹ̀. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́, yóò fi ẹsẹ̀ wa múlẹ̀. A ò ní ṣubú, a ò ní pàdánù. Á jogún ìyè àìnípẹ̀kun eléyìí tí a ti ń retí láti ọ̀dọ̀ Kristi wá. Àmín. Pẹ̀lú ọ̀fẹ́ Kristi, mo sọ mo ní á pàdé ní ọ̀la lórí fídíò tí wọ́n ti sọ fún wa wípé Jésù, wípé Muhammed ní ìjọba Ọlọ́run tí Jésù sọ pé ó ń bọ̀. So, bó ṣe wá jẹ́ Muhammed ní ìjọba Ọlọ́run tí Jésù ló ń bọ̀ yẹn, á gbọ́ lọ́la, á ṣàlàyé, Ọlọ́run ó sì ràn wá lọ́wọ́. Á sì ń sọ tí Olúwa bá ti ṣe, bí kámẹ́rà ta nílò bá ti rẹ́dì, àwọn tá a bá ń ṣe, á máa gbé àwọn Bible verse yẹn, mo máa gbé wá sójú screen. Quran verse tán bá tá a bá fẹ́ sọ, á gbé wá sójú screen. So àwọn tó bá ń gbọ́, wọ́n á máa kà á, wọ́n á máa kà á fún ara wọn, á máa rí i, á jọ máa rí òtítọ́ àti ẹ̀tàn àti àrékérekè eléyìí tí wọ́n fi ń kó àwọn èèyàn ṣìnà. Lórúkọ Jésù, èmi àti yín, a ò ní pàdánù ìjọba Ọlọ́run. Ẹ̀mí mímọ́ Ọlọ́run yóò túbọ̀ máa gbé wa ró, yóò fi apá rẹ̀ bò wá, ẹ̀ búburú ò ní ṣẹlẹ̀ sí wa. Mo sì gbàládùra fún gbogbo àwọn tó sì wà nínú Islam, tí Kristi máa gba ọkàn wọn là. Lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ Ọlọ́run yóò ṣí yín lójú, yóò ṣí yín ní ìmọ̀, yóò ṣí yín níyè. Agbára Ọlọ́run kò ní dágbére fún yín. Á fi ẹsẹ̀ èmi àti yín, á fi múlẹ̀ lójú ọ̀nà òtítọ́ àti lójú ọ̀nà ìyè. Ayọ̀ Ọlọ́run yóò máa wà pẹ̀lú wa. Àmín.
Ìgbàgbọ́ nígbà ni kò sí mọ́, gbogbo rẹ̀ tí wọ́n di tọkúnbọ̀. Bó ṣe wù mí ni mo lè ṣe é láyé wá sọ ìgbàgbọ́ ọ̀dà.
Ayé lọ́gbọ́ ní ìgbàgbọ́ tí wọ́n lọ Olúwa ṣàánú fún wa. Ìgbàgbọ́ kò ṣe o.
Ó kù ṣe.
Ayé lọ́gbọ́ ní ìgbàgbọ́ tí wọ́n lọ Olúwa ṣàánú fún wa.
Ẹ jẹ́ ká jí gìrì òṣìṣẹ́ fẹ́rẹ̀ dé. Ìfẹ́ bí ti gbà ní ti ṣọ̀wọ́n. Kírísítẹ́nì kò mọ́nú ara wọn. Kírísítẹ́nì méjì bínú ara wọn. Mo ní wọ́n fúnra wọn ní wọ́n jẹ́.
Ìgbàgbọ́ kò ṣe o.
Ó ń bù ṣe òun.
Ayé lọ́gbọ́ ní ìgbàgbọ́ tí wọ́n lọ Olúwa ṣàánú fún wa.
Ó tójú sún mi o. Ẹ̀jú o. Ìmọ́lẹ̀ ayé la pè wá.
Ìgbàgbọ́ kò ṣe o.
Ẹ jẹ́ ká dìde.
Ayé lọ́gbọ́ ní ìgbàgbọ́ tí wọ́n lọ Olúwa ṣàánú fún wa.
Ọ̀tẹ̀ gbígbóná ọ̀tẹ̀ tútù fẹsẹ̀ múlẹ̀ láàrin ìjọ. Ìran èké gbogbo lóríṣiríṣi ẹ̀wọ̀n tó sorí pẹpẹ dà.
Ìgbàgbọ́ kò ṣe o.
Ó ń bù ṣe.
Ayé lọ́gbọ́ ní
Ó ń tẹ̀lé